Ọ̀rọ̀ dojú ẹ̀ pátápátá báyìí. Hey, Dr. Lamike sọ gudugbẹ ọ̀rọ̀. Kí ló fa gudugbẹ ọ̀rọ̀? Kí ló fa àwọn ọ̀rọ̀ kànjànkànjàn tí Dr. Lamike tí wọ́n sọ? Now, fọ́nrán kan ń lọ káàkiri níbi tá a ti rí èèyàn kan tó lóun ọmọ Ọ̀yọ́ tó ń halẹ̀, tó ń lérí fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ bàbá ọba ìlú Ọ̀yọ́ Túnjí. Ó lérí fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́ lórí ẹ̀, ó tún lérí fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́ lórí ọ̀rọ̀ Oòduà Nation, lórí ọ̀rọ̀ àwa ọmọ káàárọ̀ oòjíire, pàápàá jùlọ lórí pé a fẹ́ gborílẹ̀-èdè wa. Ìgbà tí èèyàn bá járí sílé agbọ́n, bẹ́ẹ̀ ló ṣe rí. Torí Dr. Lamike, mi ò rí ibi tí Dr. Lamike ti fi ìbínú sọ̀rọ̀ tó báyìí rí. Náà wípé ó ní táwa bá ti gba Yorùbá Nation tán o, pé Aláàfin ni ó máa jẹ olórí, òní ó máa rúlu gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn fẹ́ padà sí Ọ̀yọ́ Empire, àwọn fẹ́, ó sàsọ gbogbo ẹ̀ tó ń lérí tó ń halẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, mo fẹ́ ká jọ wo fọ́nrán yìí, pàápàá jùlọ bẹ́ẹ̀ bá ti lórí ọ̀fẹ́ tẹ́ ẹ rí, ẹ jẹ́ ká pín, ẹ jẹ́ á share ẹ̀ dáadáa. Mo fẹ́ ká jọ wò torí kò ṣeé mọ́ wò ní fún gbogbo ọmọ káàárọ̀ òjíire, torí n tó wà ń bẹ̀. Ẹ gbọ́, ta ló wà ń di orò tó rò fi ń ké lórí ọ̀rọ̀ ẹni tó fi voice note tó fi ránṣẹ́ yìí? Dr. Lamike tú pẹ́tẹpẹ́tẹ ọ̀rọ̀ náà. Mo gbóṣùbà káre fún Dr. Lamike, ẹ kú iṣẹ́ takuntakun lórí ọ̀rọ̀ ilẹ̀ káàárọ̀ òjíire, àtàwa àtẹ̀yìn àti gbogbo àwọn tó fẹ́ dáadáa fúnlẹ̀ káàárọ̀ òjíire. Láṣẹ Èdùmàrè, àjọ jèrè ẹni. Ìgbà tí èrè yẹn bá dé tán tí gbogbo nǹkan dá, àwa àtẹ̀yìn wọn ní fẹ́nikẹ́ni ṣàwátì nínú wa. Gbogbo ọmọ káàárọ̀ òjíire, ẹ bá ju fọ́nrán yìí sí gbòòrò ayé, ẹ bá wa pín, ẹ jẹ́ ó kan gbogbo wa láà. Kàn mọ̀ wípé àléwu ń bẹ lóko alóńgẹ́, lóńgẹ́ gan fúnra ewu ni. Fọ́nrán yẹn lélẹ̀, ẹ jẹ́ àjọ wò.
Bàbá Gbàgede Ìmọ̀, mo bá rí wọn, wọ́n bọ́ síta, wọ́n ṣètò, wọ́n bá play voice note kan. Ṣé à ń pé lẹ́nujọ́ bíi mẹ́ta yìí wọ́n ń sọ̀rọ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀ àti báwọn èèyàn kan ṣe ń sọ̀sọkúsọ jáde lẹ́nu wípé bílẹ̀ Yorùbá ó ṣe rí, àbí bó ṣe rí, àbí bí ó ṣe lọ, àbí wọ́n sọ̀rọ̀ ẹnìkan làgbà, ẹnìkan làbúrò. Bàbá wa yẹn náà dá sí pé kíní yóò dá ọ̀rọ̀ yẹn dáàrin kan, ó gba ọ̀nà bòmíì lọ, ó fẹ́ di pé wọ́n dojúkọ alàgbà yẹn. So èèyàn kan wá ṣe voice note according to bàbá Gbàgede Ìmọ̀. Mi ní sọ pé allegedly, torí tí n bá sọ bẹ́ẹ̀, á jẹ́ pé mo sọ pé bàbá yẹn ń parọ́ ni. Bàbá Gbàgede Ìmọ̀ wá play voice note yẹn, mo wá gbọ́. Ìgbà tí mo gbọ́, mo ṣe ni mò ń rẹ́rìn-ín pé àwọn dìndìnrìn eré ọmọdé, àwọn àlè ọmọdé tí ò yẹ ká máa bá lọ́wọ́ àgbàlagbà, tí ò sì yẹ ká máa bá lọ́wọ́ ẹni tó bá ní làákàyè torí ẹ̀ pé àwọn ọ̀rọ̀ tó lè dà lúrú, tó lè fọ́ ilẹ̀ kóòtù àjíire, ó kúnú ọ̀rọ̀ tí wọ́n ń sọ ń bẹ̀. Mo kọ́kọ́ wo, mo ní ọ̀rọ̀ ọ̀rọ̀ ọmọdé ni, wọ́n bá bí wọn dẹ́ ẹja rí wọn, ẹjẹ́ wọn á ṣe kárì. Ṣùgbọ́n nídàkejì mo wo, mo ní á ẹ dúró, ẹ má jà fejò sórí òrùlé sùn, ẹ má jà pé lọ́rọ̀ ọmọdé. Ẹ ṣe jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ àgbéná wojú ẹni tí ń sọ̀rọ̀ yìí. Torí a lè sọ pé eré ni, àwàdà ni. A lè sọ pé àwọn ọmọ gàǹbàrí kan ló lọ sá sábẹ́ aṣọ tán fẹ́ dá wàhálà alẹ̀ tán wá ń ṣe irú voice note yẹn ránṣẹ́ kí bàbá Gbàgede Ìmọ̀ lè react sí, àbí kí gbogbo ọmọ kóòtù àjíire ká lè react sí, ó wá dìjà láàrin àwa àti àwọn ọmọ Ọ̀yọ́, káwá tún mọ bára wa jà kọ́rọ̀ mọ́ lójú. Ṣùgbọ́n bákan náà, ó ṣeé ṣe kó jẹ́ pé ọmọ Ọ̀yọ́ lẹni tó sọ bẹ́ẹ̀ lóòótọ́, kó jẹ́ pé lára àwọn ọmọ àlè Ọ̀yọ́ tí wọ́n ń sọ òun ló ń sọ̀rọ̀ lábẹ́ aṣọ. Ìdí nìyẹn tá a ṣe gbéná wo ẹni yẹn lójú. Ọkàn mi wá lọ bí ìtàn ọjọ́ kìíní àná nínú Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ pé àá, ṣé bí bọ́ ṣe rẹ́lẹ́mọ̀ṣọ́ náà ṣe ń ṣe leléyìí? Wọ́n ní kò sẹ́ni tó rẹ́lẹ́mọ̀ṣọ́ rí.
Ẹlẹ́mọ̀ṣọ́ ò gbójú síta tí fi ń dà wọ́n láàmú nílùú Ọ̀yọ́, ń pa kúkúrú, ń pa gúngùn, ń dà lúrú, kó tó di pé Ṣọ̀ún Ògúnlọlá dé tó wá lóun ò lọ kojú ẹ̀. Gbólóhùn tí mo pè wọlé, gbólóhùn tí bàbá wa Ṣọ̀ún Ògúnlọlá tí wọ́n pè ńgbà tán dójú ọ̀gbagadè ìjà, tí wọ́n fẹ́ rí ẹni tí ó ń jẹ́ Ẹlẹ́mọ̀ṣọ́ gangan tán ni wọ́n ń rí sójú, tí wọ́n fẹ́ béèrè pé ìwọ owó ló wà nú ìgò tó ń jẹ́ jíìnì o, mo fẹ́ rí ọ, ìwọ jínù tó wà nú gbò yìí tó ń mú àwọn ará Ọ̀yọ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Òun ni bàbá wa wá pe gbólóhùn yẹn pé dúdú dúdú ní jọba nílẹ̀ mọ́ dúdú, mọ̀rẹ̀rẹ̀ ní jọba nílẹ̀ mọ̀rẹ̀rẹ̀, kò dúdú kò rẹ̀rẹ̀ ní jọba nílẹ̀ mo kẹ́fun, kí dúdú ó lọ kí mọ́lẹ̀ ò dé. Èmi náà wá ń pe gbólóhùn fún wọ tó sọ̀rọ̀ ẹ̀dẹ̀ Ẹlẹ́mọ̀ṣọ́ ọ̀gbàlódé táwọn ará Ọ̀yọ́ lọ́rùn tó fẹ́ dá wàhálà sí wọn lọ́rùn. Yálà ọmọ kèfèrí ni ọ́ ni, ó wá gbọ́ Yorùbá, ó wá dọ́gbọ́n, ó fẹ́ dá wàhálà lẹ̀. Yálà Fúlàní ni ọ́ ni, ó wá gbọ́ Yorùbá, ó dọ́gbọ́n, ó fẹ́ dá wàhálà lẹ̀. Yálà nǹkan nú àwọn ọmọ ẹrú tó ti dààmú ọmọ tọ́ nílùú Ọ̀yọ́ ni ọ́ ni, tó ń pèrè lọ́mọ ọkọ, ó wá fẹ́ dá wàhálà lẹ̀. Èyíkéyìí tó wù kó jẹ́ ń bẹ̀, èmi náà wá pe gbólóhùn yìí, mo pè fún ọ báyìí pé bọ́ bá dára ẹ lójú, gbogbo ohun tó ń sọ, ohun tó bá gbẹnu àwọn baba ńlá baba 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 tó bí ọlọ́mọ, bọ́ síta kó gbójú ẹ̀ síta, kó fohùn ẹ sọ̀rọ̀, kó wá claim ohun tó sọ sínú voice note yẹn, kó níwọ̀ ló sọ bẹ́ẹ̀, kó wá wò ó bóyá àwọn ojúlówó ọmọ Ọ̀yọ́ gan ò ní dá ọ lóhùn, kó wá wò ó bóyá gbogbo àwọn ọmọ kóòtù àjíire àní sọ fún ọ pé ohun tó sọ ohun ó ju ẹnu ẹ lọ. Bó bá jẹ́ lóòótọ́ ọmọ Ọ̀yọ́ ni ọ́ bó ṣe ń kílèmù nínú ohun tó ṣe, Ọ̀yọ́ ìbẹ̀rù o, Ọ̀yọ́ ìságun, akíkanjú lọ̀yọ́ táwa mọ̀. Bọ́ síta gẹ́gẹ́ bí akíkanjú, gẹ́gẹ́ bí ọmọ Ọ̀yọ́ tó kílèmù kó jẹ́, bọ́ síta sọ pé èmi ni mo sọ̀rọ̀. Gbójú ẹ̀ síta kó gbé fọ́ìsì ẹ̀ kó fi sọ̀rọ̀, kó wá kílèmù ẹ̀ kó níwọ̀ ló ṣe é. Tóun tó ṣe yẹn, tó bá jẹ́ ohun tó tọ́, ohun tó yẹ ni, ohun tó dẹ́ ẹ lójú, bọ́ síta kó wá kílèmù. Wò ó, torí àwọn fídíò tèmi ń ṣe yàtọ̀ ohun tí mò ń sọ yìí, ojú mi ló ń wò yìí, ohùn mi ló ń gbọ́ yìí, mò ń kílèmù ẹ̀ pé mi ni mo ṣe, èmi ni mo sọ, mi ò sì sápamọ́ ṣe, torí pé ó dá mi lójú pé ohun tí mò ń sọ, àníṣe tó bá dijọ́ iwájú nínú èpè, nínú àdúrà, àwọn ọ̀ràn tó ń bọ̀ kan máa fi kan ránṣẹ́ sí mi. Òun ni mo ṣe gbójú mi síta, tí mo gbórúkọ mi síbẹ̀, mo sì ń fohùn mi sọ, mi ò sápamọ́ sẹ́ǹkùlé sọ. Tó bá wá jẹ́ lóòótọ́ lóòótọ́ ohun tí wọ́n yẹn tó ń pèrè ló jẹ́, irú ìmọ̀ tó ló níyẹn ló ní, àwọn èèyàn tó ló mọ̀ yẹn ló mọ̀, wọ́n ṣe léèyàn mímọ̀ náà fi ń sọ̀rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ́ẹ́n tó bá ti mọ̀yàn tó lówó yóò fìyà jẹ̀yàn. Gbójú ẹ̀ síta kó wá fìyà jẹ wá pé Abú ọ afọnpọ̀nrípọn gbá bàbá ńlá bàbá tó bí ọ àti ìyálà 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 ìyá ẹ̀ jáde kó wá kojú wa. Gbogbo yín tẹ sápamọ́ sínú òkùnkùn tẹlẹ́mọ tafà sínú mọ́lẹ̀. Bọ́n ṣe gbọ́n lé àlè ni wọ́n gbọ́n lé ọkọ. Is either we are going to drag you out by force, you will show your face, or I drag ìrandíran yín, ẹ sì pẹnu yín mọ́, ẹ ní lè sọ̀rọ̀, ẹ sì ní lè jáde, torí pé ìwà burúkú, ìwà rándanrandan, ìwà òṣì lẹ̀ ń wù. Ẹ lè jáde kẹ wá dúró tó ń tẹ̀ ń sọ àtò ń tẹ̀ ń ṣe nínú òkùnkùn pé èmi lágbájá ni mo ṣe, èmi mo sọ bẹ́ẹ̀, kó wá mọ fọwọ́ ẹ̀ lu àyà kó lẹ́ràn ló ń lù kì í ṣẹ́gun. Wọn bí yín dá, wọn bí yín dá. Bó o bá ti wá lè ṣe bẹ́ẹ̀, èmi ò kà ọ́ kún kan nínú ọmọ Ọ̀yọ́, mi ò kà ọ́ kún ọmọ ọkọ Ọ̀yọ́. Bó bá jẹ́ lóòótọ́ Ọ̀yọ́ ló ti wá, Ọ̀yọ́ ló ń gbé àbó ń gbé bikíbi, ó sì ń kílèmù Ọ̀yọ́, inú ọmọ àlè Ọ̀yọ́ ló wà. Tó bá lè jáde kó wá kílèmù ohun tó sọ sínú voice note yẹn. Ẹ̀yin èèyàn, ojú òpó wà ńlẹ̀ o, èmi nìkan kọ́ ni màá sọ̀rọ̀, èmi nìkan dẹ̀ kọ́ ni mò ń ṣètò. Ẹ máa pè wọlé.
Challenge tẹ́yin náà bá ní fún ẹni yẹn, ẹ pè wọlé kẹ́ ẹ sọ, torí mo mọ̀ pé ẹnikẹ́ni tó wù kó jẹ́, àló jẹ́ Fúlàní ni, ó jẹ́ kèfèrí ni, ẹ èyíkéyìí tó wù kó jẹ́ nínú ẹ̀yà, kódà kó jẹ́ èèyàn aláwọ̀ funfun ni, ó ti yé yín, àbó jẹ́ ara wa náà ni tó ti yọ máa lè tó ti yàyàkuyà. Mo mọ̀ pé fọ́nrán ẹ̀ máa gba wájú ẹ̀ kọjá, ó máa rí, ó máa gbọ́. Bọ́bá wa mọ̀ pọ́mọ ọkọ ní ọ̀tọ̀ tọmọ ọkọ ṣe tán bí ọ̀dà, gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń lérí yẹn tán bí ẹ̀ dá, tán bí fúrọ̀ yáláyà àti pọ̀nrípọ̀ngbà bàbá ńlá bàbá ẹ̀ dá, jáde kó wá kílèmù ẹ̀ pé ìwọ ló sọ bẹ́ẹ̀, kó wá jẹ́wọ́ ọmọ ọkọ Ọ̀yọ́ fún wa dáadáa pé yes, ọmọ ọkọ Ọ̀yọ́ ni mí, èmi mo sọ bẹ́ẹ̀, èmi rèé. Jáde kúrò ní òkùnkùn, wọ́n ṣe bí ẹlẹ́mọ̀sọ́ mọ́. Ẹlẹ́mọ̀sọ́ gan ń gbà tó rí challenge látọ̀dọ̀ Ṣọ̀ún Ògúnlọlá, ó kẹ́sẹ̀ rẹ̀ lẹ́ẹ̀sẹ̀ tó kórọ̀ tí wọ́n rí, ó kó lẹ̀, ó jáde, ó kojú Ṣọ̀ún. Èmi náà wá challenge ẹ lénìí, kẹ́sẹ̀ tó kárọ̀ yẹn kó lẹ̀, jáde wá, wá challenge wa, wá sọ ọ̀rọ̀ tó sọ jáde lẹ́nu pé wọ́n ló sọ yẹn, jáde wá. Wo àwọn agbésùmọ̀mí gan tó ń pè ní ISIS, tó ń fún ní gbogbo orúkọ tó ń fún wọn, bọ́n bá ti ṣe àwọn nǹkan kan tí iná wọn bá ti dáhùn tán, wọ́n á jáde, wọ́n á claim ẹ̀, wọ́n á náwọn làwọn ṣe. Wọ́n ń jẹ́wọ́ ọmọ ọkọ ni, wọ́n ń jẹ́wọ́ ọṣẹ́ tán wálé ayé wọn wá ṣe, wọ́n sì bẹ̀rù. Bó bá wá dá ọ lójú tán bá bí ọ̀dà, jáde ó ní èmi lágbájá tí mò ń jórúkọ báyìí báyìí o, èmi ni mò ń sọ̀rọ̀ nínú fọ́nrán yẹn, èmi ni mo fi ránṣẹ́ sí bàbá Gbàgede Ìmọ̀. Ọmọ bíi báyìí báyìí sì ni mí, ọmọ ọkọ ni mí, mi èé sọ máa lè. Ẹ̀yin ọmọ kóòtù àjíire, kí lẹ fẹ́ ṣe sí? Jáde wá kó wá sọ bẹ́ẹ̀ fún wa. Wọ́n bá ti bí pọ̀nrípọ̀n gba bàbá ńlá bàbá àti yálà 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 yá ẹ̀ tán bá ti bí dà, jáde kó wá sọ. Ọ̀rọ̀ tí mò ń sọ jáde lẹ́nu yìí, mo fẹ́ kínú bí ọ kó wọ́n jáde níbi tó wà, kó jáde wá sọ̀rọ̀. Jẹ́ kó bí ọ nínú, kó jáde wá sọ̀rọ̀ pé ṣé wọn náà ń bá wí. Jáde, wọ́n bá ti bí ẹ dá. Tó ń ṣe gbogbo tó ń ṣe yìí, ìrìn àjò tó mú ẹ tó gbẹ́sẹ̀ lé tó mú pọ̀n yìí, tó bá dá ẹ lójú, jáde wá, gbójú ẹ jáde, kó wá sọ̀rọ̀ kó níwọ̀ ni. Bó bá dá ẹ lójú pé ohun tó dáa ni gbogbo ohun tó ń ṣe yìí, pé gbogbo ohun tó ń dálẹ̀ yìí ohun tó dáa ni, jáde wá kó wá sọ wípé ìwọ ni o, èmi mo sọ̀rọ̀ o. Kó wá challenge gbogbo ọmọ kóòtù àjíire, kó wá wò bóyá á dá ẹ lóhùn àbá ní dá ẹ lóhùn. Òun ni mi ò ṣe ní treat ọ̀rọ̀ yẹn pé ajá ló ń gbó, ẹ má jẹ́ á dá lóhùn. Ajá eléyìí tó ń gbó yìí, ó sọ̀kò sórùlé ni, ó fẹ́ gbóhùn onílé. Ohùn onílé ló sì ti dọra ń gbọ́ díẹ̀díẹ̀ yìí. Ohùn onílé òun ló ti dọra ń gbọ́ díẹ̀ wọlé. Ẹ má gbàgbé mo sọ fún wa, bàbá Gbàgede Ìmọ̀ ni wọ́n send ẹ̀ sí, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan jáde ńbẹ̀, àwọn gbólóhùn kan jáde ńbẹ̀. Fún bàbá wa alàgbà Professor Adébánjí Akíntóyè àti bàbá wa olóyè Sunday Ìgbòho Òòṣà, ìyẹn Chief Doctor Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ó ṣeé ṣe kẹ́yìn náà ti gbọ́ voice note yìí, ó dẹ̀ ṣeé ṣe kẹ́ ẹ má tí ì gbọ́. Yálà ẹ ti gbọ́ àbẹ́ ẹ tí ì gbọ́ tẹ́lẹ̀, inú mi á dùn kẹ́ ẹ tún farabalẹ̀, kẹ́ ẹ tún voice note yẹn kẹ́ ẹ gbọ́ dáadáa. Èmi ò bá bẹ̀ yín, mi bá rọ̀ yín, ẹ má fọwọ́ ẹ̀fẹ̀ mu o, ẹ má fọwọ́ eré mu, ẹ má dẹ̀ fojú pé ẹnìyẹn kàn ń sọ tiẹ̀, ẹ má fi wo ọ̀rọ̀ yẹn. Mo fẹ́ kẹ́ ẹ wà ní ìgbáradì, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ máa rìn tìfura tìfura ohunkóhun tán bá gbé wá síwájú yín àbò ohunkóhun tí wọ́n bá bá yín sọ nípa ìrìn àjò òmìnira tí gbogbo àwọn ọmọ kóòtù àjíire tá à ń rìn. Gbogbo deal kí deal tí anybody bá gbé bá yín pé àwọn fẹ́ fi ṣèrànlọ́wọ́ fún yín, kí ọmọ Yorùbá, kí ọmọ kóòtù àjíire, kí ilẹ̀ Odùduwà kó fi dá dúró, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ wò ó dáadáa kí ẹ tó tọwọ́ bọ ohunkóhun lórúkọ ọmọ kóòtù àjíire, àbí kẹ́ ẹ tó bá ẹnikẹ́ni dá òwò pọ̀ lórí ìrìn àjò yìí. Ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ.
Ẹ gbọ́ ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ nínú voice note yẹn, lélẹ́yìí tí ọ̀pọ̀lọpọ̀ wa náà ti ń sọ tẹ́lẹ̀ pé ṣé ibi tí àwọn èèyàn ń dúró dè ní pé ká gba ilẹ̀ Yorùbá tán, àwọn á wá sọ pé àwọn làwọn ní, wọn á máa wá fọwọ́ lálẹ̀ fún wa. Ẹ má gbàgbé, mo ti sọ, ó ṣeé ṣe kó jẹ́yàn kan ló ń díbọ́n tó ń dàbí ọgbọ́n pé kì í ṣara wa, òwò kan dá wàhálà lẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ à nítorí ẹ̀ má sọ̀rọ̀ nípa ẹ̀, à nítorí ẹ̀ má address issue yẹn bó ṣe yẹ ká address ẹ̀. A máa address ẹ̀ torí pé kí ni awífúnni kó tó dání, àgbà àjàkadì ni. Gbólóhùn tí ọ̀gbẹ́ni yẹn pè nu kinní yẹn tó dẹ̀ dárúkọ àwọn bàbá wa yẹn, tó ní wọ́n máa tọwọ́ bọ̀wé, wọ́n máa gbà yí pé Aláàfin Ọ̀yọ́ ló máa máa so olórí gbogbo ilẹ̀ Yorùbá, wípé monarchical system of government la máa lò. A lè wo lóòótọ́ ká lọ́rọ̀ rúnrún pé ọ̀rọ̀ tí ò lè lọ́ọ̀bì kankan, but from experience pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn lẹ́nu gbàtà bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, ọmọ Yorùbá, ẹ̀ ń sùn, ẹ jí. Ẹ má sọ pé nǹkan kan ò ṣeé ṣe, ẹ má sọ pé nǹkan kan ò lè ṣẹlẹ̀, ẹ má dá gbogbo nǹkan dá àwọn bàbá yìí, iṣẹ́ tó wà lọ́rùn wọn pọ̀. Ẹ jẹ́ káwa gan ká ṣe kí ni, ká ṣe ìgbìmọ̀ ojúlalá kan fi ń sọ́rí, kájọ máa sọ́ra wa tọwọ́ tẹsẹ̀. Bẹ́ẹ̀ ni kò sí láburú ń bẹ̀, kò sí láburú ń bẹ̀ tá a bá ń ránra wa létí, tá a bá ń pera wa sákìyèsí. Tó mú ń bẹ̀ yín bàbá wa wọ̀n wọ̀nyí, bẹ́ẹ̀ ni kẹ́ni bá lóun fẹ́ kí di pẹ̀lú ohunkóhun tó wù kán gbé wá wájú yín, ẹ má dédé bọwọ́ lùwé kankan o. Ẹ má jẹ́ kí inú wa dùn ládùn jù ká bẹ́ anybody sign any deal. Ẹ wo Ibrahim Traore tí gbogbo wa ń pariwo lẹ́nujọ́ mẹ́ta yìí, tá à ń dunnú ta ní ní Áfíríkà. Orí ẹnìkan pé ó ti dìde, ó ti ń ṣe bẹbẹ. Wọ́n gbérú deal tó fẹ́ jọmọ́ ọbẹ̀ wá fún pẹ̀lú ọgbọ́n. Kí ni irú deal tí mò ń sọ? Lẹ́nujọ́ mẹ́ta yìí, àwọn èèyàn kan wá bá ẹ́ láti ilẹ̀ Lárúbáwá, wọ́n ní já wa kọ́ mọ́sálásí fún yín lọ́pọ̀lọpọ̀, já wa mọ́ gbẹ́ kànga. Ó dá wọn lóhùn pẹ̀lú gbólóhùn kan pé rárá o, a nílò mọ́sálásí àti kànga ń lu wa o. Bẹ́ẹ̀ bá ti lè wá kọ́lé iṣẹ́, bẹ́ẹ̀ sì lè wá ṣe àwọn nǹkan tí ó mú ìdàgbàsókè bá lu wa, mọ́sálásí àti kànga kọ́ là ń wá o. Ẹni tó ń sọ̀rọ̀ yẹn mùsùlùmí ni o. Ibrahim Traore is a Muslim. Àmọ́ ó ti ronú jinlẹ̀, ó ti mọ ohun tí a fẹ́ kọ́ mọ́sálásí fún yín tí ó bá dé. Bọ́n bá kọ́ mọ́sálásí fún wọn, Ibrahim Traore kọ́ ni ó jẹ́ aláṣẹ ẹbẹ̀, òun kọ́ ni ó jẹ́ olórí bẹ̀. Wọ́n yan ìmáàmù tí ó mọ̀ so lórí mọ́sálásí yẹn. Ìgbà tí ìmáàmù ó di pé ó ti ń bá àwọn ará Lárúbáwá sọ̀rọ̀, ó ti ń gbà sẹ́ńbẹ̀, wọ́n ti ń kọ́ bí wọ́n ṣe da Burkina Faso rú, Ibrahim Traore ò ní mọ̀ mọ́. Àmọ́ Elédùmarè tètè jẹ́ ó yé Ibrahim Traore pé Burkina Faso náà ń pè bí, kò ń ṣe Saudi Arabia. Ẹ mọ́ wàá kọ́ mọ́sálásí síbí, mi ò nílò orú ìrànlọ́wọ́ tẹ́ gbé wá fún mi, ẹ ṣeun, ẹ padà wá ń jọ mi. Ó farabalẹ̀, ó rò dáadáa lójó fún wọn nírú èsì yẹn. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, oríṣiríṣi èèyàn ló ti ń dìde pé mo fẹ́ ṣe nǹkan báyìí fún yín. Bó bá ti wò ó, kò ń ṣe ohun tá a fẹ́ nìyẹn, ẹ ṣeun. Ṣe wá rí i pé ó ń rìnrìn àjò ẹ̀ bó ṣe tọ́, bó ṣe yẹ, bó ṣe yẹ, kò sì tí ì fẹsẹ̀ kọ, àbí bẹ́ẹ̀ kọ́? Ohun tó ti gbèsè ẹ tó ti achieve within a very short period, àwọn aráàlú ẹ̀ ò tiẹ̀ ní èròǹgbà pé irú ẹ̀ lè ṣẹlẹ̀ maybe in the next 10 years. Lélẹ́yìí tó ń túmọ̀ sí pé kì í ṣe gbogbo deal, kò í ṣe gbogbo ìrànlọ́wọ́ tán bá gbé wá ní ìrànlọ́wọ́. Deal àti ìrànlọ́wọ́ míì ní undertone nínú tó jẹ́ pé ìwọ tó fẹ́ tọwọ́ bọ̀wé, bó o bá fara balẹ̀ kó o rò ó dáadáa, wàá tọwọ́ bọ ohun tí ò dáa, wàá tọwọ́ bọ ohun tí ò dáa. So mò ń bẹ̀ wá, mò ń rọ̀ wá, bó bá jẹ́ lóòótọ́ gbogbo ohun tá à ń ṣe yìí, kílẹ̀ Yorùbá bọ́ ní oko ẹrú, kílẹ̀ kóòtù àjíire bọ́ lóko ẹrú, ẹ́ Kọ́mọ Odùduwà ká bọ́ lóko ẹrú, ká lè lọ dá dúró, ká dájọba tiwa ṣe là ń sọ. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá ló fojú jọ̀rẹ́, ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá ló wà pẹ̀lú wa nínú ìrìn àjò ìtàn jòkó tiwa, tá à ń fìdí ròdí, tá à ń fara rora wa, táwọn sì ti mọ ohun tó ń fẹ́, tọmọ ibi tí wọ́n ń lọ. They are just waiting for the perfect moment láti tọwọ́ wa bọ́ sọ̀lọ̀. Kò wá ní dáa, kò ní dùn mọ́ èèyàn pé gbogbo wàhálà tẹ́yìn bàbá yìí ṣe àbí tẹ́ ti ṣe sẹ́yìn, nígbẹ̀yìn gbẹ̀yìn kó wá dijọ́ kan kán wá máa kà á ń bì kan, kán tó wá máa tọ́ka àbùkù pé á kí làwọn bàbá yìí ń wò tán fi tọwọ́ bọ irú nǹkan báyìí, ohun tán tọwọ́ bọ̀ yìí ò dáa. Elédùmarè ò ní jẹ́ ká rí irú ẹ̀. Iṣẹ́ tẹ́ ẹ ti ṣe, ẹ̀yin lẹ lórí yín yín, ẹ sì gba oríyìn yín, ẹ gbà délẹ̀délẹ̀. Àwọn tó ń baṣẹ́ jẹ́ mọ́yàn lọ́wọ́, wọn ní baṣẹ́ yín tẹ́ ṣe, wọn ní bàjẹ́ mọ́ yín lọ́wọ́ o, gbogbo bó ṣe wù kó jẹ́. Mo mọ̀ pọ́pọ̀lọpọ̀ wa á bínú, ó tún ti dé, ẹgbọ́n tó ń sọ. Àní níjọ́ kan sẹ́ẹ̀, nínú èpè, nínú àdúrà, ẹ máa padà ṣèkan fún mi. Ẹ ṣèkan nu méjèèjì fún mi. Èmi tí mọ̀ pàdúrà ló máa jẹ́, oróníkùn ló mọ̀ọ́kà. Òun náà ni òṣìṣẹ́ kọ́ mi lẹ́nu nígbà gbogbo pé kó rí fún mi gẹ́gẹ́ bí èrò ọkàn mi sí gbogbo yín àti sí ilẹ̀ Yorùbá, ilẹ̀ kóòtù àjíire, àti sí gbogbo ọmọ Odùduwà. Kó rí fún mi gẹ́gẹ́ bí èrò ọkàn mi. Now, ẹ jẹ́ kí n fi fọ́nrán yẹn sí ká máa gbọ́ lọ ná.
Yeah, this voice note I want to do to you, I want to do it because of the love I still have for you. Mo search mind me, mo rí pé I still have little iota of love for you, and I deem it fit to warn you. Ṣùgbọ́n tí ọmọdé ò bá mọ̀ pé ibi ìparun lòun ń lọ, tágbàlagbà mọ̀ pé kòtò ló fẹ́ já sí, so àgbàlagbà yẹn máa pè padà. I want to just save you from jumping into your own grave. I think you understand. Òun gbẹ́ kòtò fúnra ẹ̀, bọ̀ mo fẹ́ yọ ẹ́, mo fẹ́ lé ẹ padà lọ́nà ẹ̀, because ọ̀nà tó ń tọ̀ yìí, ọ̀nà tó máa kó bá ẹni. Yeah, ọ̀nà tó máa kó bá ẹni. Wọ́n sọ pé you people are paid bloggers, but I don't want to believe that, because Bàbá Gbàgede mọ̀tẹ́mi mọ̀ ń gbà kan was very very sincere. Bọ́sọ̀mọ̀gbà tí mo ti ń dá ọ̀tẹ̀ ó nígbà tí case Adédoyin ti ṣẹlẹ̀. Time yẹn ni mo ti ń dá ọ̀tẹ̀ pé this guy, it might be true that Aláàfin fún wọn lówó. Ó tó tí wá fi rẹ̀ pé Ọọ̀ni fún wọn lówó rádà sórí, ó tún ti wá fi rẹ̀ hàn sìn pẹ̀lú àwọn kan tó ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ṣọmọ style tó fi wọlé ṣá. You came in as a mediator, as ẹni tó fẹ́ làjà, but all of a sudden, boom, you just change your course. Wọn náà dẹ̀ tó ń bá wọn bú Aláàfin. And I begin to wonder that what is this guy's problem? I'm talking from US. Àwa wà ní ibí báyìí, àwa rí nǹkan tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ Túnjí. Àdàwà mọ̀ pé gbogbo àwọn tí wọ́n ń jẹ ọba lọ́yọ̀ọ́ Túnjí ọ̀ọ́ tí wọ́n jẹ bàbọ̀bà, wọn kì í ṣọmọ Ọ̀yọ́. For example, wo bàbá tó kú yẹn sìn. It wasn't from Ọ̀yọ́. The man was from Àwórì, ọmọ Àwórì ni. So how could ọmọ Àwórì kan wá jẹ bàbá ọba, then àwọn ọmọ tó ń jọba None of them was from Ọ̀yọ́. Wọ́n dẹ̀ ń jẹ́ Ọ̀yọ́túnjí. So why? Why the bona fide ọmọ Ọ̀yọ́ tó tiẹ̀ tún jọmọ ọba tó wà níbí báyìí? They didn't make him king, neither king nor bàbá ọba. Why? So, I want to put it straight to you that one, Aláàfin ò mọ̀ kankan nípa ikú bàbá ọba. But you kept on hammering it that Aláàfin ló pa bàbá ọba, Aláàfin ló pa bàbá ọba. You better shut up. Kí ni mo sọ? Mo ní kó shut up. Stop saying that, otherwise wàá jẹyún ẹ níṣu. Secondly, ẹni tó tọ́ sí láìpẹ́ wọ́n máa enthrone as bàbá ọba. You either take it or you leave it. If you don't like it, you can go to hell for all I care. Ẹni tó tọ́ sí, and I know you know the person. Very soon we're going to coronate him, we are going to enthrone him. Number one. Number two, lórí ọ̀rọ̀ Aláàfin fúnra rẹ̀, I want to ask you one question, Baba Gbàgede or what? I want to ask you that. Ṣé o mọ Aláàfin yẹn rí bìkan ni? Ṣé o mọ Òwòadé rí? From Adam, do you ever know him? Have you ever seen him before? Ṣé ẹni rancor ti wá láàrin ẹ̀mí èjì rí ni? Because I begin to wonder why do you hate that man so much? Why do you hate him to that extent? Why? Why tó fi hate ẹ̀ tó bẹ́ẹ̀ yẹn? Kí ló ṣe fún ẹ? I just want to know. Kò yé mi. Why do you hate that man so much? Ṣé torí owó tán fún ẹ? Èmi rò pé tó bá pọ́n fún ẹ lówó, why tí ò lọ fi ra mọ́tò tó ń tọrọ owó kiri lórí program pé ẹ jí mọ́tò ẹ knock, you need money or something like that? Fortunately, òun náà rí dínkù ẹ̀ yẹn at your age. At least tí bá bẹ kágbà tá ti ń ka tó ti ṣe birthday, ó ti ṣe 52 or 53 as I think. Tó wá yẹ kó sì máa ṣe bẹ́ẹ̀ yẹn, wọ́n tó yẹ kó wà lágbo àwọn tó lè ṣàánú ẹ̀, gbogbo àwọn tó like ẹ náà ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí ẹ yẹn. You know, saying ẹ kí wá wò tí I don't know you, so you don't get, you have brain at all. Sórí ìwọ pẹ̀lú Awíkóńkó, mi ò rí yàtọ̀ náà méjèèjì, ẹ̀ gbọ́n rárá, ẹ̀ gbọ́n rárá, ẹ̀ nílàkàyè. Small money like this, ó ti wọ́n téèyàn bá fẹ́ ra mind yín, kó kàn fún yín lówó díẹ̀, ìgbésí ayé yín máa yàtọ̀. Ẹ máa sáré máa sọ̀rọ̀ gbùrùgbùrùgbùrù. Èló ni Ọọ̀ni fún ẹ? Bóyá 500,000 ní máa ń gbélé ẹ lọ́wọ́ sí tó bẹ̀rẹ̀ sí ní bá wọn bú Aláàfin. Just let me tell you one thing, you people either take it or you leave it. Olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá, Aláàfin ni. And Yorùbá tẹ̀ ń sọ yẹn, tẹ̀ ń pera yín yẹn, empire Ọ̀yọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Empire Ọ̀yọ́ ló ń jẹ́ Yorùbá. So definitely it means all Yorùbá land belongs to Ọ̀yọ́. Empire wa lè jẹ́ tẹ́lẹ̀, gbogbo yín pátápátá. You people are our empire. You people are from our empire. So you take it or you leave it. So mo fẹ́ kẹ́ kó mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ń ṣe yẹn, ẹ̀ ń yájú ni o, ẹ̀ ń yájú. Gbogbo ẹ̀yin tó wù yẹn, ẹ̀ ń yájú. Kẹ́yà lọ fúnra yín ní brain. And mark you, in as much as ṣì ní concept Yorùbá nation, ẹ̀ bá sọ lódùduwà nation, Ẹ bá sọ ní ọmọ káàròjíire nation, ẹ bá sọ lórúkọ tó wù yín, in as much tó ti jẹ́ ìran Yorùbá ni, Aláàfin máa jó lórí yín. Òdodo ni mò ń sọ fẹ́, because gbogbo ilẹ̀ Yorùbá belongs to Ọ̀yọ́. It is still Ọ̀yọ́ Empire. Ọ̀ṣun, Ẹ̀gbá, àbí ṣàkóyè lẹ́rú rí lẹ́gbàá, you belongs to our empire. Ìjẹ̀bú, Oǹdó, Èkìtì àti gbogbo ibi tó wù kó jẹ́ ilẹ̀ Yorùbá, in as much tó jẹ́ ilẹ̀ Yorùbá, they all belongs to Aláàfin. Aláàfin is your leader, and that is why tó fi jẹ́ pé Aláàfin ló lórí gbogbo ọba ilẹ̀ Yorùbá. Don't you get it? Èèyàn jẹ́ ẹrú bàbá yàn, wá wà nípò tí bàbá yàn wà torí pé wọn ò rí àwọn ọmọ tó fẹ́ fi jẹ́ gbà yẹn. They all gone different places. Sọ wá ní pòkè torí pé òun máa ń jírí òrìṣà, jókòó sórí àpèrè yẹn tentatively táwọn ọmọ máa fi dé. Ṣó o gbọ́ nínú ìtàn ni wípé Ọ̀rànmíyàn padà wá gba ipò yẹn lọ́wọ́ ẹ̀? So Ọọ̀ni, Ọọ̀ni, Ọọ̀ni tí gbogbo yín sọ yẹn, Ọọ̀ni ìṣẹ́rú náà, ọmọ gangan lálàáfin. Wọ́n ìtẹ́ fi máa acknowledge ẹrú ju ọmọ gangan lọ. Don't you get it? Don't you get it? So kò sí nǹkan tẹ́ lè ṣe nílẹ̀ Yorùbá lénìí àfi tí kì bá ṣe ìran Yorùbá ló wà bẹ́ẹ̀. Orúkọ tó bá wù yín kẹ́ sọ, Aláàfin will be the sole leader there. Oló máa pàṣẹ bí àdẹ ní fòṣèlú ṣe, àwọn ọba ló máa rule Yorùbá nation. We're going back sí ìgbà wáṣẹ̀. Ọ̀rọ̀ kan yan president ò sí mbẹ̀. So you better get it now or you forget about anything concept of pé Yorùbá ń lọ. Yorùbá ò lọ anywhere. We belongs to Nigeria. But tí Yorùbá bá fẹ́ pín lóòótọ́ lóòótọ́ lóòótọ́, Aláàfin ló máa jó lórí yín. Tó bá ti tẹ́ yín lọ́rùn, ẹ̀ forget ẹ̀, because gbogbo ilẹ̀ Yorùbá belongs to Aláàfin. I'm surprised that you people just come from nowhere. Nǹkan tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ tí gbogbo wa ti gbà, ẹ kàn ń yí padà fúnra yín. Ṣé bẹ́ẹ̀ rọ́ọ̀dẹ Mákindé yẹn náà tó ní káwọn ọba kéréje kéréje lábẹ́ Aláàfin kó máa bá Aláàfin ṣe, kó máa bá rotate? What kind of nonsense is that? Àwa ọmọ Ọ̀yọ́ àgbà o. Tí ẹ bá dẹ̀ ti recognize wa as àgbà láàrin gbogbo yín, so be it. Ẹ forget nǹkan tó ń jẹ́ Yorùbá nation concept. Ẹ̀yin Yorùbá, ẹ lọ anywhere. We all belong to one Nigeria. Otherwise, tí Yorùbá bá ti máa lọ tẹ́pẹ́ fẹ́fẹ́ lọ o, a máa jọ sign treaty that Aláàfin is going to be your sole leader. Gbogbo ẹni tó bá ń jẹ́ Aláàfin ló máa jẹ́ sole president. We're going back to system of Western Region. Ẹ gbọ́ story ni pé Adérẹ̀mí, ẹ sá Adérẹ̀mí, Adésọjí Adérẹ̀mí, ó padà jẹ́ leader Western Region. That is the system we're going to use tá a bá ti gba Yorùbá nation, Odùduwà nation or any nation tó bá wù yín kẹ́ pé ẹ tó máa jó lórí yín bíi ti Adésọjí Adérẹ̀mí, bẹ́ẹ̀ la ṣe máa ṣe. Ẹni tó máa jó lórí is gonna be Aláàfin. Tó bá wùn ẹ́ kó gbàgbọ́, tó bá wùn ẹ́ kó má gbàgbọ́, prototype tó ti wà ńlẹ̀ lọ́dọ̀ government ni. Ẹjọ́ máa sọwọ́ bọ̀wé bá gbogbo bàbá Bánjí Akíntóyè, Ìgbòho kọ̀ọ̀kan ẹ̀, gbogbo wọn máa wálé, wọn máa sign that Aláàfin is going to be the ruler of Yorùbá nation.
Ọ̀ọ̀ni yín gbà yẹn wá mọ ipò tó wà, ó máa mọ̀ pé òun ò jẹ́ nǹkan kan. Ọ̀ọ̀ni yẹn máa mọ̀ pé ọmọlẹ́yìn lòun jẹ́, torí pé àwọn ọmọ ní nǹkan, ẹrú ò lè jù wọ́n lọ. Bàbá Gbàgede, I so much love you before. In fact, I used to contribute sí ìrànlọ́wọ́ tó máa ṣe fáwọn èèyàn. Gbogbo tó ti bẹ̀rẹ̀ òṣì yìí, I hate you more than anything. Because mo ti rí ẹ pé ó dà pé owó ló dìbò fún sìn. Tẹ́lẹ̀, your dignity was there, but now o ti rí owó ju Ọlọ́run pàápàá lọ. Mo ti rí ẹ kó ti rí owó, o ti like owó jọ Ọlọ́run lọ. So Aláàfin ò ń ṣẹgbẹ́ ẹ o. Ní gbogbo ọ̀nà, ẹ jìnnà síra yín gan. Stop abusing that man. Lọ ṣe program mi. Then o instigate ilẹ̀ Yorùbá jù against Aláàfin. If you don't stop it, if you don't stop it, you blame yourself. Stop instigating Yorubas against Aláàfin. Stop it. The whole Yoruba supposed to love this man. He has come to deliver. Kò ever, mi rò pé kò ever sọ̀rọ̀ sẹ́nikẹ́ni rí. Àtijọ́ tó ti ń pariwo yìí, kí l'Aláàfin ṣe gan-an? Sọ fún mi, kí ló ṣe? Gbogbo yín pariwo nígbéraga sáwọn wo? Ta ló nígbéraga sí sófà? Ẹ tó kọ́ irú mọ́ra, tó kójó yìí mọ́ra, tó go and look at him. Ẹbí ẹ̀rín ní gbogbo ìgbà, ẹ̀rín ló máa máa rí. Ẹ̀ẹ̀kan láìkẹ́ ṣáá. And get that into your skull. You either take it or you leave it. Aláàfin has come to stay. Nobody can ever dethrone him. He's your king and your king he must. Tó o bá ti tẹ́ ẹ lọ́rùn, kúrò nílẹ̀ Yorùbá. Iyekíye tí Ọ̀ọ̀ni yín bá fún ẹ, lọ gbà, lọ máa ná jẹ́jẹ́. Ọ̀ọ̀ni yẹn gan láìpẹ́ ó máa tó tẹ́, because gbogbo àṣírí ẹ̀ wà lọ́wọ́ wa. O lè tún kọ èmi náà lẹ́ o. Fortunately, phone mi ni mo fi message ẹ, that's my number. Mi ò ní block ẹ, mi ní ṣe anything. Take my number to whoever you want to take it to. Me, I'm serious. Èmi náà repeat ẹ̀ sí pé Aláàfin pa àwọn ọmọ Ifẹ̀, àbẹ̀ Ọọ̀ni pa àwọn ọmọ Ifẹ̀ tó dẹ̀ kó gold, torí pé gold, gbogbo owó tẹ̀rí tó ná tó ń flaunt káàkiri yẹn, illegal mining tó ń ṣe nífẹ̀ẹ́ ló fi ń make owó. So ẹni ẹlẹ́ni tó dé tó lọ make legitimate money ní Canada, tó wá dé tó wá jẹ Aláàfin, ẹ wá rí dínkù ẹ, gbogbo yín sọ̀rọ̀ sí torí pé ó jẹ́ ní tó dáa ni. Ó wò pé gbogbo yín ọmọ òun lòun. That is why tí ó fi react látọjọ́. You people have to give yourself brain. Ìwọ game burúkú níwọ̀ gbá tó fi wo àwọn ọmọ Yorùbá lára. Ó wá bí mediator, ó fọ̀rọ̀ tó dùn bẹ̀rẹ̀, ó wá mọ̀ọ́mọ̀ wá yọ jókà létà, wá fi hàn everybody pé ọ̀tá láàfin ni ẹ. What has that man done to you? Kí ló ṣe fún ẹ? Ṣé o mọ̀ rí bì kan ni? Àwọn gbàgede mọ̀ fúnra ẹ ní brain. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fẹ́ ẹ kọ̀, àfi tẹ́ bá stop system concept pé ẹ fẹ́ kí Yorùbá pín. Tẹ́ ẹ bá ti stop ẹ̀, tó bá pẹ́ lóòótọ́ lẹ fẹ́ pín and gbogbo ọ̀ràn Yorùbá ni o, kò sí ní Aláàfin ló máa jẹ ọba. Ọba monarchical system dẹ̀ la máa lò, àlò presidential system nílẹ̀ Yorùbá. Nǹkan tí bàbá Bánjí máa jókòó tó máa sign bá, tí Ìgbòho náà máa jókòó tó máa sign ni.
Wípé Aláàfin is going to be the monarch, the sole monarch on all nǹkan tó orúkọ tó bá wùn yín kẹ́ sọ on the new nation. Ìgbà ẹni government máa tó bá yín lọ́wọ́ sí i, because without ọba kò sí nǹkan tẹ́ lè ṣe. So mark you, you either take it or you leave it. And mark you, sórí tí wọ́n bá ti lè lọ ṣe tó ti jẹ́ pé wọ́n hate ẹ̀ sílẹ̀ sí bàtà tí Yorùbá nation yẹn bá dé or Odùduwà nation, orúkọ tó bá wù yín kẹ́ pè, tó bá dé, you do not have any place to live. Kọ́sọ́ba máa pàṣẹ kan lọ gbé ẹ wá ni. Tó bá ti sọ̀rọ̀ sọ́ba, ọba, àwọn ọba látijọ́, àwọn náà máa ń rule ìlú. So that is the system we are going back to. Is either you people forget about Yoruba nation concept or you get your country and Ọba we start using monarchical system, which is Ọba will be the head, like ìtànṣe Saudi, ìtànṣe màmá ṣe nìyẹn. So mo kàn ní kí n wọ̀n ẹ, mo ní kí n fún ẹ láwọn nǹkan tí kò yé wọ ni. Ìwọ ò sí nínú government, ò sí nínú, ò mọ jókòó sọ́fíìsì ẹ̀ kó máa bọ̀kan tó ń ṣẹlẹ̀ real life ni mo sọ fún ẹ yìí. Kan tó ń ṣẹlẹ̀ real life, kan tó jẹ́ pé concept tó ń ṣẹlẹ̀, tó máa ṣẹlẹ̀ ni mo sọ fún ẹ yìí, and it's gonna be final. Àwa tá a súnmọ́ jọba, àwa tá a súnmọ́ olóṣèlú, àwa tá a mọ nǹkan tó ń sọ tó fẹ́ ni mo sọ fún ẹ yẹn. Well, you can't use presidential system. You can only use monarchical system, and Aláàfin is going to be the sole monarch there. Àwọn ọ̀ràn ẹ̀dẹ̀ ló bá máa jẹ, wọ́n máa jẹ lọ títí. O ti wá rí sí pé máa lose gbogbo ẹ̀yin tẹ́ support Ọ̀ọ̀ni, ẹ máa lose. So kò fẹ́yìn, kò fara mẹ́yìn, kò forí mẹ́yìn, kò rọra fúnra ẹ ní brain jẹ́jẹ́, kó máa ṣe program ẹ, kó dẹ̀ súnmọ́ àwọn tó lè là ẹ́, tán lè fún ẹ ní contract, tán lè fún ẹ business kí life ẹ lè dáa. Tó bá lọ bá wọn ṣe fracas tó ṣe, kó lè pè ẹ́, you can't.
Mo lérò pé gbogbo wa la gbọ́ ohùn arákùnrin tó ń sọ̀rọ̀ àti gbogbo ohun tó sọ. Mo lérò pé gbogbo wa la gbọ́. Náà, gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa ṣáwájú, ẹ̀yin tí ẹ bá bá wa bẹ̀rẹ̀ ètò yìí, èmi ò sọ pé ẹni tó ń sọ̀rọ̀ yìí pé ọmọ Ọ̀yọ́ ni dandan dandan. Bákan náà, èmi ò sọ pé kì í ṣe ọmọ Ọ̀yọ́, nítorí ẹni tó bá ń sọ̀rọ̀ tó daṣọ bojú, tó sì ń júwe, tó ń tọ́ka, tó ń nawọ́, tó ń nàgà, tó ń ṣàpẹẹrẹ, a lè tọ́ nínú ọ̀rọ̀ tó ń sọ, nínú ọwọ́ tó ń nà, nínú àpẹẹrẹ tó ń ṣe, a lè gba ọ̀nà bẹ̀ wò pé ará abo ni ẹni àbí bo ló ti wá. Bí mo ṣe sọ ṣáájú, ó lè jẹ́ kan nínú àwọn ọmọ àlè tó wà lọ́yọ̀ọ́ tí ì ṣe ọmọ ọkọ, ṣùgbọ́n tó jẹ́ pé nínú pé kí ìlú Ọ̀yọ́ dàrú àbí kíjà dé láàrin ìlú Ọ̀yọ́ àti gbogbo ọmọ kóòtù àjíire tó kù, nínú ẹ̀ lòun ti fẹ́ sayọ̀, nínú ẹ̀ lòun ti fẹ́ róhun tó ń fẹ́, kó wá máa gbé ìgbésẹ̀ yẹn. Sọ pé nínú ìtàn Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́, wọ́n sọ ọmọ ibi tí Ẹlẹ́mọ̀ṣọ́ gangan jẹ́ fún wa, wọ́n sọ irú èèyàn tó jẹ́. Àwọn kan sọ fún wa pé à, ọmọ ìlú Ọ̀yọ́ náà lẹ́lẹ́mọ̀ṣọ́. I don't know how far it's true. Kí wá ló mú tó fi ń gẹ̀gùn kiri, tí ń kẹ́sẹ̀ rọ̀, tí wọ́n ń dàlú Ọ̀yọ́ rú, tí ń yọ wọ́n lẹ́nu, kó tó di pé Ṣọ̀ún Ògúnlọlá wá dé?
Tó wá bá wọn ṣẹ́gun ẹ̀. Ó ní mo ṣe pé wèrè tó ń sọ̀rọ̀ yìí, ó ní mo ṣe pé ní Ẹlẹ́mọ̀ṣọ́ ìgbàlódé ìlú Ọ̀yọ́. This is the modern day Ẹlẹ́mọ̀ṣọ́ now, nítorí pé òun náà ó ń tafà sínú ìlú Ọ̀yọ́ ni, ó fẹ́ bà ìlú Ọ̀yọ́ jẹ́ ni. Ó wá sọ ọmọ kan o, ó sọ máa lé o. Èmi tún challenge ẹ̀ tán bá bí pọ̀nrí pọ́n gbá bàbá ńlá bàbá àtìyálà ìyá ẹ̀ dáa tó dára ẹ̀ lójú, tó mọ̀ pé ọmọ Ọ̀yọ́, ọmọ ọkọ Ọ̀yọ́ lòun, Ọ̀yọ́ yìí sì bẹ̀rù Ọ̀yọ́ ìwojú ẹnikẹ́ni, kó bọ́ síta kó jẹ́wọ́ ọmọ Ọ̀yọ́ yẹn fún wa bó ṣe jẹ́ ọmọ Ọ̀yọ́. Kó gbójú síta kó sì fohùn ẹ̀ sọ̀rọ̀ báyìí pé èmi ni mo sọ̀rọ̀ yẹn o, mo sì tó sọ ni, gbogbo ará Ọ̀yọ́ ló sì rán mi pé kí n sọ bẹ́ẹ̀, bọ́rọ̀ sì ṣe rí ni mo ṣe ń sọ òun. Kó jáde síta kó wá sọ bẹ́ẹ̀ fún wa. Bó bá fẹ́ mọ̀ bóyá ojo ni àwa ọmọ kóòtù àjíire tó kù àbá ìsojo, kóun gbójú ara ẹ̀ síta. Ẹ mọ̀ pé normally mo máa ń sọ fún yín, kódà bí mò ń ṣètò béèyàn wá bẹ̀, bó comment, bó ń bú mi, bó lóun challenge mi, tí n bá ti wo bẹ̀ tí mi ì rí orúkọ èèyàn gidi ń bẹ̀, tí mi ò ráwòrán ẹni tó ń kọ nǹkan, ajá ló ń gbó, mi ò ní dá ẹ lóhùn. I don't discuss with ghosts. I don't have any answer for a non-entity, something that doesn't exist. I don't have time to waste time. Àmọ́ ẹni tó bá ní nǹkan ṣe, tí n bá rí pọ́rọ̀ tó ń kọ, bóyá nínú àìgbọ́n ló ti ń kọ, ó gbójú síbẹ̀ o, kò gbójú síbẹ̀, ó kọ orúkọ, kò kọ orúkọ o, mo lè dá lóhùn pé lágbájá, tó bá mọ̀ pọ̀ lọ́rọ̀ sọ tí nǹkan tó ń sọ ìdá ẹ lójú, o ò ṣe gbé àwòrán ẹ síbẹ̀, then kó wá challenge mi. Bó o bá fẹ́ wá sórí ètò lọ́dọ̀ mi, ká ṣe ń bẹ̀. Àbí ṣéwọ náà ní platform, o fẹ́ pè mí wá síbẹ̀, pè mí wá síbẹ̀. Àbí o fẹ́ ká lọ ní triground, mo ṣe tán, màá wá bá ẹ ń bẹ̀, kájọ jókòó, kájọ sọ. Sédè Yorùbá ló fẹ́ fi ṣe àbédè Gẹ̀ẹ́sì? Kò séléyìí tí o gbé wá ń bẹ̀ tí ò tẹ́ mi lọ́rùn, tí ò bá mi lára mu. Àmọ́ mi ò réyàn kankan tó challenge mi lórí irú ẹ̀ rí. All those faceless YouTubers, Facebookers, or on TikTok, they will come and throw words around, but once you challenge them, they run away. They run away just to come back later on one day and do the same thing. So èmi ò ń waste time mi. So irú ọ̀gbẹ́ni tó ń sọ̀rọ̀ yìí, ohun tó kàn dùn mí ni pé èmi kọ́ ló tẹ àtẹ̀ránṣẹ́ sí, èmi kọ́ ló ṣe voice note sí, nítorí pé irú nọ́mbà tó fi ṣe voice note yẹn, tó fi ṣe ránṣẹ́, by now èmi ò bá lè sọ fún yín pé wọ́n clone nọ́mbà yẹn ni. Ẹ rí i pé ó ń claim ó ní nọ́mbà òun nìyẹn. Ó ṣeé ṣe kó má jẹ́ nọ́mbà ẹ̀, ó lè jẹ́ nọ́mbà tó clone lórí Google, because you can clone a number on Google. Yes, ó dẹ̀ níbi tọ́rọ̀ máa le dé, tó máa dàrú dé, kó tó di pé wàá lè lọ bá àwọn tó máa ń ṣèwádìí pé ọ̀rọ̀ yìí ti lé o, àbí nǹkan kan ti ṣẹlẹ̀ o, a fẹ́ mẹni tí ó clone nọ́mbà ẹ̀ lórí Google. Tán bá sọ fún ẹ pé nọ́mbà tán clone lórí Google ò ṣeé rí, wọn lè mẹ́ni tó ní, irọ́ náà ń pa fún ẹ o. Wọ́n lè mẹ́ni tó ní. Ẹni yẹn ò tí ì dáràn débi tí wọ́n ń pè ní ọ̀ràn ni ò tí ì jẹ́ kán gbé orúkọ ẹ̀ jáde pé ẹni tó clone ẹ̀ ní, ọjọ́ tó clone ẹ̀ ní, time tó clone ẹ̀ ní, ibi tó ti clone ẹ̀ ní. Kódà tán bá dórí system tó ti ṣe, wọ́n ti sọ pé orí system yìí ló ti ṣe. Èmi lè fìyẹn dá ẹ lójú. Ara ohun táwa ti àti rí kúlẹ̀kúlẹ̀ díẹ̀díẹ̀ nírú ẹ̀rí ni. Kò yé ẹ. Bó bá gbọ́ pé FBI wọnú ilé ẹnìkan lọ, wọ́n lọ mú, àwọn ń kó fáìlì jáde, wọ́n ń kó kọ̀ǹpútà jáde lóríṣiríṣi, wọ́n ń kó laptop, wọ́n ń kó tablet. Ó nídìí tán fi ń kó, wọ́n ń gba fóònù. Ó lóhun tán fẹ́ lọ wò ń bẹ̀, ó lóhun tán fẹ́ mú jáde tán ṣe ń gba gbogbo ẹ̀. Ó nídìí nǹkan tán fẹ́ fi múlẹ̀. Gbogbo àwọn nǹkan tẹ́ rí tá à ń mú dání, tá à ń lò káàkiri wọ̀nyẹn, bọ́n ṣe jẹ́yọ kọ̀ọ̀kan yẹn, tó bá ń gbọ́ táyà lóyìnbó láwọn ní social security, kò sí nǹkan kan táwọn lè ṣe tí social security àwọn ìwà attach mọ́. Bẹ́ẹ̀ ni àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti gbogbo àwọn nǹkan pélébé pélébé tá a mú dání yẹn, each one of them have an ID that is unique, tó jẹ́ òun nìkan ló ní.
Ó yàtọ̀ sí IP address tó ń lò lórí internet. Ó dẹ̀ yàtọ̀ sí every other thing. Bó bá wù ẹ́, lọ lo VPN, lọ lo VPN. But once they get that phone or that tablet, wọ́n máa sọ fún ẹ pé orí bíi ló ti ṣe kíní ìjáde, toró ní nǹkan kan ń bẹ̀ tó máa fi identify pé eléyìí gangan ló lò. That has nothing to do with you using VPN. Ṣebí VPN òfin disguise IP address kán má mọ ibi tí o ti ń ṣe nǹkan yẹn ni. But that has nothing to do with that device tó ń lò. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀. Any IP address tí VPN bá gbé síbẹ̀ pé wọ́n ti tí kinní ẹ̀ ti ò kọ̀, the moment they lay their hands on the exact device tó lò, they can pinpoint pé okay, ID tó wà lórí device yìí, òun ni ó ṣiṣẹ́ lórí IP address yìí. Tó tí ẹ̀kan bá ń tẹ̀ ẹ́, torí mo rí pé ó ń sọ̀rọ̀, ó ní "That's my number", ó ti nígbàgbọ́ wípé wọn lè wádìí kinní yẹn, wọn lè mú jáde. Bọ̀ ohun tá à ń sọ yìí kò mẹ́mìí èèyàn dání. Ohun tá à ń sọ yìí kò tí ì mú nǹkan kan tó lágbára tó le dání tí wọ́n fi ní ó yá gbogbo ọ̀nà, ẹ wá ẹni tó tẹ àtẹ̀ránṣẹ́ yìí látòrí nọ́mbà, ẹ wá jáde. Wọ́n wá ẹ jáde, wọ́n sọ orúkọ ẹ, wọ́n sọ ibi tó wà, kódà wọ́n sọ ibi tó ti ṣe. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọgbọ́n jìbìtì, tẹ́ bá ti mọ nǹkan kéékèèké, ẹ máa fọ́nbù kiri, ẹ máa kilẹ̀ gìgìgì. Ó ní mo ṣe ń challenge ẹni yẹn. Bó bá jẹ́ èèyàn ló wà lẹ́yìn aṣọ tó ń dún bí orò, mo challenge ẹ, gbójú ẹ jáde. Tó bá tọ́ ọmọ kọ́ ṣe, tó mọ̀ pé gbogbo ohun tó sọ yẹn, bó ṣe rí nìyẹn, bí ó ṣe rí nìyẹn. Tó bá jẹ́ Ọ̀yọ́ títí wa tá a mọ̀, tá a mọ̀ fi ń yangàn lòún sọ, o ò ní sápamọ́ mọ́ níbi tọ́rọ̀ dé dúró yìí. Wàá jáde, wàá fọwọ́ sọ̀yà pé èmi ni mo sọ bẹ́ẹ̀. Bó ṣe ń ṣẹnu belebele tó ń sọ̀rọ̀ nínú voice note tó sápamọ́ yẹn, wàá wá jáde, wàá tún wá sọ̀rọ̀ bẹ́ẹ̀ kí gbogbo àwọn ọmọ ọkọ Ọ̀yọ́ gbọ́, kí bàbá wa láàfin Ọ̀yọ́ kan gbọ́ ohun tó ń sọ, kan gbọ́rọ̀ tó ń dá sí wọn lọ́rùn, kán wá sọ pé àwọn làwọn rán ẹ pé kó mọ́ sọ bẹ́ẹ̀, kí gbogbo ọmọ Ọ̀yọ́ gbọ́, kán rí ẹ pé ìkànnú àwọn tá à ń pè lọ́mọ wa rèé, kán tètè mọ̀ pé wọlé lẹ́mọ̀ sọ gbàlódé tó wà láàárín àwọn. Wọ́n sì tètè nílò láti mú ẹ balẹ̀, kán mú ẹ kúrò ńbẹ̀ kó tó di pé ó tún mọ pa kúkúrú, ó mọ pa gúngùn nílẹ̀ kóòtù àjíire, toró dàbí pé ibi tó ń bá ọ̀rọ̀ ẹ bọ̀ nìyẹn. Bó bá jẹ́ group ní yín tẹ́ ẹ operate separately, I challenge you all. Èyí tó bá bí pọ̀nrí pọ́n gbá bàbá ńlá bàbá ẹ̀ dánú yín, ẹ gbójú yín síta, kẹ jáde. Gbogbo ohun tẹ́ ẹ̀ ń sọ yẹn, kẹ wá claim ẹ̀, kẹ wá máa sọ lójú táyé pé èmi lágbájá tí mò ń jórúkọ báyìí báyìí, èmi ni mo sọ báyìí, bí ó sì ṣe rí ni mo sọ fún yín, gbogbo ẹ̀yin ọmọ kóòtù àjíire tó kù. Ẹ rí i pé nínú ọ̀rọ̀ ẹ̀, ó ń ṣàpẹẹrẹ àwọn ọ̀rọ̀ kan, ó dẹ̀ ń ṣe àwọn àpèjúwe kan, ó dẹ̀ ń dárúkọ àwọn bàbá wa méjì tí mo sọ ṣáwájú. Ó ló jẹ́ kí n pe orúkọ wọn, otherwise mi ní mẹ́nu lọ bí orúkọ wọn. Ó ṣeé ṣe lára àwọn tí wọ́n jọ ń sọ tó ń sọ, tó jọ ń rìnrìn àjò tó ń rìn, wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ àwọn bàbá wa yẹn tó ń gbà wọ́n nímọ̀ràn, tó ń bá wọn sọ̀rọ̀, táwọn bàbá wa yẹn lè má fura pé àwọn ní ulterior motive tí wọ́n níbi tí wọ́n ń lọ. Bọ́n ṣe ní ulterior motive ti pẹ́ tó ti ń gbà níyànjú pé à àwa là ń jẹ́ Yorùbá, a máa claim pé àwa là ní, tó máa ti gbà á kó tó di pé ó ṣe bóró jáde lẹ́nu wọn, tí gbogbo wa fi mọ̀ pé á ẹni rú èròǹgbà báyìí lọ́kàn àtìgbà wo lẹ ti ń rò ó bọ̀. A rò pé nǹkan kan ni gbogbo wa, pé nǹkan kan la jọ ń jà fún, tá a jọ ń lé ni. Bẹ́ẹ̀ náà ló tún ń ṣàpẹẹrẹ pé ọ̀pọ̀lọpọ̀ èrò wà nínú àwọn èèyàn kan láàárín wa táwa tó kù ò dẹ̀ fura tá a mọ̀. Ó wá ń já sí pé bírú wọn bá ń gbà wá nímọ̀ràn, àbí wọ́n bá ń sọ wá pé ẹjá rìn báyìí, àbí mo ti rójútùú sírìn àjò yìí, ẹnìkan ti ní àwa ń bí, ẹ jẹ́ a ṣọ́ra ṣe, ẹ jẹ́ ká wo gbogbo ohun tí wọ́n ń gbé wá síwájú wa àti ohun tó ń present sí wa, ẹ jẹ́ a wò ó dáadáa. Ẹ má wo tìsín pé aṣáàfẹ́ kú òní rárá o, àṣàfẹ́ kú ò bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
A fẹ́ kúò pátápátá yányán láìsí pẹ́nikẹ́ni kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí wa lọ́wọ́ àbí lẹ́sẹ̀. We want to be able to work freely. Ẹni tí ohun tó ń gbà lérò tó ń sọ ò tí ì ṣẹlẹ̀, tó ti ń sọ fún bàbá gbàgede mọ̀ pé gbà táwọn bá ṣe tán ìyà máa jẹ́, kò ní lè bá wọn gbèlú. Ṣe rí pé wàhálà wà? Ẹ́ ṣe rí pé wàhálà wà? Ṣé indirectly ó tún ń sọ fún wa pé má ṣe lu bàbá ọba Ọ̀yọ́ tún jí pa, wọn ò ní kán lọ gbé bàbá gbàgede wa, torí òun ló sọ bẹ́ẹ̀, wọ́n tún lu òun náà ní nǹkan, àbí ohun tó ń sọ kọ́ yẹn? Àbí kí ni ìtumọ̀ ohun tó ń sọ? Bóyá mi ni mi gbọ́ Yorùbá tó ń sọ o. Like I said, ó lè jẹ́yàn tán ránṣẹ́ pé lọ dá wàhálà lẹ̀, lọ péré lọ́mọ Ọ̀yọ́, kó lọ sọ báyìí, kó lọ sọ báyìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ó ń pè fún àpérò. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọ Ọ̀yọ́ lẹ máa ti gbọ́ ohun tó ń sọ ń bí àti gbogbo ohun tó ṣẹlẹ̀. Mélòó nú yín ló ti jáde tẹ́ ẹ ti condemn ohun tẹ́ni yìí sọ pé kò sẹ́ni tó ránṣẹ́, kò rí bẹ́ẹ̀? Mélòó nú yín ló ti jáde? Nítorí nígbà tí àwọn agbésùmọ̀mí tán bá ṣe iṣẹ́ láabi, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn á máa jáde tán bá fi pé wọ́n lè máa fura sáwọn pé bóyá àwọn mọ̀ nípa ẹ̀ àbáwọn làwọn ṣe, wọ́n máa ní àwọn dìnáàsì ohun tó ṣẹlẹ̀ yẹn o, àwọn ò faramọ́ o, àwọn ò lọ́wọ́ sí o, kò dẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn. Ẹ jẹ́ kí n gbà pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọ̀yọ́ ẹ̀ tí ì gbọ́ fọ́nrán yìí, ẹ ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni. Lẹ́yìn tẹ́ ẹ gbọ́ yìí, kí lèrò ń gbà yín? Kí lèrò tinú tiyín? Tó ń tẹ́ni yìí sọ, ṣé bẹ́ẹ̀ lórí àbí kì í ṣe bẹ́ẹ̀? Ṣẹ́yìn lẹ́rán àbò ń jíṣẹ́ tiẹ̀? Ṣé ara àwọn máa lè tó ń kílèmù Ọ̀yọ́ ni àbọ̀mọ ọkọ Ọ̀yọ́? Pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ẹ gbọ́ tó jáde lẹ́nu ẹ̀ àtàwọn àhàlẹ̀ àti gbólóhùn tó ń filẹ̀ fún gbogbo ọmọ kóòtù àjíire. Paríparí kí n tó máa lọ, torí mò ń padà bọ̀ láìpẹ́ yìí, mò ń bọ̀ wá ṣètò ẹlẹ́ẹ̀kẹta. Mo sọ fún yín lánàá, ìyẹn ni eléyìí tí mo sọ pé ètò tí bàbá wa Adéfá Ìwàlẹ̀sìn tí wọ́n ṣe, tí wọ́n fi sọ̀rọ̀ nípa àwọn bàbá wa ọba. Ṣe ti rí pé àwọn ètò yẹn tó tẹ̀léra wọn bí mo ṣe sọ fún yín, ó ní í ṣe pẹ̀lú jíjẹ ọba, ṣíṣe ọba, ṣíṣe olórí nílẹ̀ Yorùbá náà ni. Ṣé pé títà náà ibi tá a ti bẹ̀rẹ̀ nìyẹn lánàá, orí ẹ̀ náà la ṣe wà. Àkọlé lè máa yàtọ̀ síra wọn, bó bá wù mí mo lè fún lákọlé kan náà, torí nǹkan kan ni. Gbogbo ohun tí ẹni sọ kalẹ̀, èmi ń tèmi ni mo sọ o, mi ò sọ ti everybody o. Bó bá jẹ́ ọmọ ìlú tèmi kan ló wá sọ irú ọ̀rọ̀ yìí sí gbogbo ọmọ kóòtù àjíire, àbẹ́ èèyàn kan ló ń díbọ́n tó sá sábẹ́ aṣọ, tó dúró sínú òkùnkùn, tó fẹ́ tafà sínú mọ́lẹ̀, tó fẹ́ bàlú mi lórúkọ jẹ́, màá jáde, èmi á sọ̀rọ̀ yìí pé rárá o, ẹnu gbogbo wa kọ́ ló ń gbà sọ̀rọ̀ o. You are not speaking on my behalf. Mi ò mẹ́ẹ́rí ọ̀rọ̀ tiẹ̀ ló ń sọ yẹn. Bí ó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀ ń jọ wájú tírú ẹ̀ ó bá ṣẹlẹ̀, ṣé pẹ̀lú gbólóhùn tẹ́ni ti fi ń lẹ̀ pé ìjọba apààyàn làwọn fẹ́ wá ṣe, àwọn fẹ́ máa bẹ́yàn lórí, àwọn fẹ́ máa lùyàn pa ni, ṣẹ̀dẹ̀ rò pé gbogbo ọmọ kóòtù àjíire wà lajúlẹ̀ pé irú ẹ̀ wà ṣẹlẹ̀? Ó do ó dì ó dayé àtún. Mo dẹ̀ ń rọ gbogbo wa, mò ń bẹ gbogbo wa gẹ́gẹ́ bí ọmọ kóòtù àjíire, ẹ má jẹ́ àfọwọ́ ẹ̀fẹ̀ mú ọ̀rọ̀ yẹn, ẹ má jẹ́ ká fojú ẹ̀fẹ̀, ẹ má jẹ́ àfi wò ó, ẹ má jẹ́ àfọwọ́ yẹ̀yẹ́ mu. Ẹ rí i pé gbà tó tún máa ṣe àpẹẹrẹ, onírú ìjọba tí wọ́n ń ṣe ní Saudi òun làwọn fẹ́ ṣe. Mo dúró sórí gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ, mi ò kú òun bẹ̀. Àwọn olórí burúkú àwọn èèyàn wọ̀nwọ̀nyí, àwọn náà sì wá ń di gbogbo ọ̀rọ̀ ìwọ̀n tí kú òun bẹ̀. Àti ní ìpè kan. Bàbá mi, ṣé kí n gbé yín sórí afẹ́fẹ́? Ṣé kí n gbé yín sórí afẹ́fẹ́ sà? Ẹ ti wà lórí afẹ́fẹ́, ẹ tẹ̀síwájú sà.
Ṣé kí n gbé yín sórí afẹ́fẹ́ sà?
Hello sà.
Ẹ lórí afẹ́fẹ́, tẹ̀síwájú sà.
Gbóhùn yín o. A gbóhùn yín, bàbá. Ok, bóyá network issue ni, tòró ń sọ pé ó ń reconnect. Ah, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí èmi pa kí n pè wọ́n padà. Ok, èmi máa pè wọ́n, bóyá tán bá gbé, ó máa better. Ah, mo ti ń pè wọ́n, so bóyá táwọn bá gbé, ó máa better now. Hello, sir. Ẹ ti wà lórí afẹ́fẹ́, ẹ tẹ̀síwájú, bàbá.
Yeah, this voice note I want to do to you.
Ah, mi mọ̀ bóyá ẹ lè bá a gbóhùn sókè díẹ̀, ọ̀hún lọ́hùn la ti ń gbóhùn yín.
Ok, ṣé ẹ̀ ń gbọ́ mi?
Aha, a ti ń gbọ́ dáadáa báyìí.
Ok, ẹ ǹlẹ́, kú ètò náà.
Ẹ ṣé, bàbá mi.
Ẹ ǹlẹ́.
Ẹ sà.
Ẹ dẹ̀ kú làákàyè, ọgbọ́n àtìmọ̀ àti òye tẹ́ fi ń ṣe ètò tẹ́ ń ṣe yìí. Lágbára Elédùmarè, ẹ máa dàgbà nínú ọgbọ́n àtìmọ̀ àti òye.
Àṣẹ, àṣẹ, bàbá mi. Ẹ tẹ̀síwájú, bàbá, ẹ tẹ̀síwájú.
Ọmọ tó lágbára Elédùmarè. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Mo ń gbọ́, ẹ tẹ̀síwájú, bàbá mi, ẹ̀yin ẹ tẹ̀síwájú. Àwọn èèyàn ń gbọ́ yín, èmi náà ń gbọ́ yín.
Ok, ó dáa. Ṣe rí kíní voice note yẹn, Ọmọlúkà tí ó ti play ẹ̀ ṣe lánàá, Ọmọlúkà dẹ̀ ti jáde.
Bàbá wa kan wà lórí ìlà.
Ó dẹ̀ ti fún Ìyẹn Ọmọlúkà.
Máa pè yín, Directly.
Ó dẹ̀ ṣé kìí ṣe àná ni?
Ok sir, ok ma, ẹ ṣeun, ẹ ṣeun.
Ọmọlúkà ló ṣe show yẹn. Àwọn èsì tí ó yẹ kí Ọmọlúkà fún, Ọmọlúkà dá lóhùn. And gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ wípé tó bá jẹ́ pé ọmọ ọkọ gidi ni tàbí tí ò kì í ṣe olójo, kó gbé ojú ẹ̀, kó gbé síta, kì í ṣe pé kó máa sọ̀rọ̀ lábẹ́ tó jẹ́ pé voice ẹnìkan ni wọ́n ń gbọ́ no. Kó jáde, kó jáde, kó gbójú ẹ̀ síta, kó mọ̀ pé à òun ló ń sọ̀rọ̀, kó dẹ̀ sọ pé òkè òun la lágbájá báyìí tóun sọ ọ̀rọ̀ o, but òun ò gbé ojú ẹ̀ síta, ó gbójú pamọ́. Ṣe rí, mo dúpẹ́ lọ́wọ́ yín àti gbogbo bẹ́ẹ̀ ṣe dá lóhùn, èsì tẹ́ fún yẹn, mo really really mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Mo like bẹ́ẹ̀ ṣe fún ní èsì, because kíní voice note ẹ̀ tẹ́ play, even gan èmi ò gbọ́ tó yẹn lọ́dọ̀ Ọmọlúkà, but bẹ́ẹ̀ ṣe wá play ẹ̀ lẹ́ẹ̀kan, gbogbo ọ̀rọ̀ tó ṣe ẹ̀ sọ mo ṣe ẹ̀ lọ gbọ́ dáadáa. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé bóyá ọmọ Ọ̀yọ́ ni o, a lè sọ bóyá kì í ṣe ọmọ Ọ̀yọ́ ni o, wípé ẹ̀dẹ̀ tó wá sọ kínní kan pé ó lè jẹ́ pé wọ́n jọ wà nínú gúrùpù ni, òun ló wá jẹ́ ẹni tó jáde síta tó ń sọ̀rọ̀. And àtìgbà tí ó dẹ̀ ti sọ ọ̀rọ̀ yẹn, I'm quite sure pé àwọn tó ń pera wọn, tó ń sọ pé ọmọ Ọ̀yọ́ ni wọ́n, tó ń sọ pé ọmọ Yorùbá ni wọ́n, Ọ̀yọ́ ló ní Yorùbá, Ọ̀yọ́ ló ní kínní, ọ̀pọ̀lọpọ̀ wọn láti gbọ́ voice note yẹn, kò sí inú wọn, mi rò pé ó nínú wọn tó ti jáde. Kì í sọ o, kì í ṣàwa ló ràn o, ó kò ń sọ tiẹ̀ ní, àwa ò sí ní gbogbo, àwa ò fọwọ́ sí gbogbo nǹkan tó ń sọ yìí o. Mo mọ̀ pé kò sẹ́ni inú wọn tó yìí jáde. Ṣe rí, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ àti eléyìí tí èmi mọ̀ pé Ọ̀yọ́, àwọn tó wá láti Ọ̀yọ́ yẹn, ní Ọ̀yọ́ yẹn, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, almost be 70% of them, wọn kì í ṣe original ọmọ káàárọ̀ oòjíire. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló ní ẹ̀jẹ̀ di Fúlàní, ló ní lára nínú wọn. Pẹ̀lú ọ̀rọ̀ ẹnu wọn tí wọ́n ń sọ, èèyàn á ti mọ̀ irú ibi táwọn wà, èèyàn á ti mọ̀ pé àwọn eléyìí o, wọn kì í ṣe ọmọ ọkọ káàárọ̀ ojú kóòtù ojú rere. Ó sọ kinní kan lẹ́ẹ̀kan, gbogbo nǹkan tó ń sọ nípa ọ̀rọ̀ ìtàn tó ń sọ wípé Yorùbá, wípé Ọ̀yọ́ Empire ló ń jẹ́ Yorùbá, tó ń sọ oríṣiríṣi àkóyínlẹ́rú, àwáṣẹ àwọn ọmọ Ẹ̀gbá àkọ́ǹkà wọn títí dé Ondo State, títí dé Ọ̀ṣun State, títí lọ bẹ́ẹ̀ yẹn. Mi rò pé ó mọ history, kò mọ ìtàn rárá. Ọ̀yọ́ Empire tó ń sọ pẹ̀lú gbogbo kọ́tọ̀kọ̀tọ̀ tó ń sọ yẹn, Ọ̀yọ́ Empire ń gbà yẹn lọ́hùn-ún kò dé Ondo State, kò dé Èkìtì, kò dé gbogbo ibi tó ń sọ yẹn. Mi rò pé ó mọ history. Ó dẹ̀ tún sọ lẹ́ẹ̀kan wípé tó bá tiẹ̀ máa gba Yorùbá Nation, wípé Professor Banji Akíntóyè àti Sunday Igboho wọ́n máa fi ọwọ́ sí ìwé, wípé because monarchy system ni wọ́n máa lò, wípé Aláàfin ló máa jẹ́ olórí, wípé irú bọ́n ṣe ń ṣe ní Saudi yẹn náà, tó jẹ́ pé ọba Saudi òun ni irú system tó ń lò ní Saudi yẹn, òun náà máa lò. Ẹ rí pé orí ọ̀pẹ náà kò ní làákàyè rárá. Nǹkan tó bá jẹ́ ẹni tó ní làákàyè ni kò ní máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, kò ní máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu yẹn, ọ̀rọ̀ ẹni tí ó torí ẹ̀ ò pé ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ti fún lésì, ẹ ti fún lésì, because ẹni tó ń sọ̀rọ̀ yẹn ọmọ àlè ni, ọmọ àlè pátápátá ni. And ẹ dẹ̀ jẹ́ kó mọ̀ pé ẹ̀yin o, ọmọ ọkọ ni yín, ọmọ kóòtù òjíire tó jẹ́ ọmọ kan. And tá a bá wo ìgbà yẹn lọ́hùn-ún pẹ̀lú history, pẹ̀lú ìtàn tá a gbọ́ nígbà yẹn, Aláàfin gan-an sọ pé ó bẹ̀rẹ̀ ló ń ṣe òwò ẹrú, òun ló ń ta àwọn èèyàn fún àwọn aláwọ̀ funfun nígbà yẹn. Bàbá kan tí mo sọ pé ó wà ní England níbẹ̀ yẹn, tí mo sọ pé bàbá yẹn tí Kóìkí lọ interview, ṣe bí the beginning of this year ni, ṣe bí January or February ni Kóìkí lọ interview. Bàbá yẹn should be over 80 or close to 90 gẹ́gẹ́ bí mo ṣe rí. Bàbá yẹn náà gan ó kọlà, ìlà Ọ̀yọ́ mẹ́ta mẹ́ta ló wà lójú ẹ̀. Ó ní prince ní òun, ìyẹn bàbá yẹn, ó ní prince ní, ó ní bàbá bàbá òun, ó dárúkọ ẹ̀mí rántí bàbá yẹn fúnra ẹ̀, Stephen Ọládòkun lórúkọ ẹ̀, ìyẹn bàbá yẹn. Ó ní bàbá bàbá òun ó jẹ́ Aláàfin nígbà yẹn. Bàbá òun kan bá wọn ṣe, ó ló bá wọn ṣe òwò ẹrú. Bàbá yẹn fúnra ẹ̀ confirm ẹ̀, ó ní bàbá bàbá òun ó bá wọn ṣe òwò ẹrú. Ó ní òun fúnra òun, ó ní ìlú Èkó, ó dà pé Sùúrùlérè ló sọ pé wọ́n bí òun sí. Ìyẹn bàbá yẹn. Gbogbo nǹkan tọ̀gbẹ́ni yẹn ń sọ, kọ́tọ̀kọ̀tọ̀ ló ń sọ lẹ́nu. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ wípé tó bá mọ̀ wípé òun ọmọ ọkọ kóòtù òjíire lòun, kó jáde síta, kó gbójú ẹ̀ síta. Kì í ṣe pé kó máa ṣe voice note, kó máa fi ránṣẹ́ sí gbàgede ìmọ̀, kó lè máa sọ kọ́tọ̀kọ̀tọ̀, because gbogbo nǹkan tó ń sọ yẹn kò tiẹ̀ ọ̀rọ̀ tó kò sí ọ̀rọ̀ gidi tó sọ jáde bẹ́ẹ̀ ni pé orí ẹ̀ pé èèyàn á ti mọ̀ pé nítorí ẹ̀ ò pé ni. Àmúdẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe jáde. Mi mọ̀ bóyá ẹ rí kíní ti Ọmọlúkà náà tó ti jáde, ó ti sọ̀rọ̀ ní Ọmọlúkà ó fún ní èsì ọ̀rọ̀. Mi mọ̀ dọ́tọ́lá, mi mọ̀ bóyá ẹ rí ti Ọmọlúkà.
No, mi tiẹ̀ tí mi tí wò.
Yẹ Ọmọlúkà ti jáde, ó dà pé àná ni tàbí jẹta, ó dà pé àná. Yẹ Ọmọlúkà ó play kíní voice note yẹn. Ọmọlúkà gan ó tún bẹ̀, ó tún enlighten ẹ̀ ní ìyẹn Ọmọlúkà. Ọ̀gbẹ́ni tó ń sọ̀rọ̀ yẹn, ṣèbí Amẹ́ríkà bíi ló sọ pé òun wà.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún gbọ́ nǹkan tó sọ nípa ti bàbá Ọba Ọ̀yọ́túnjí.
Ọ̀yọ́túnjí.
Ẹ ti mọ̀ pé àwọn tó jọ wà ní the same group ni, tó jẹ́ pé wọ́n jọ wà l'Amẹ́ríkà bíi ni, wọ́n jọ wà l'Amẹ́ríkà bí yìí ni, àti eléyìí tó ní ọ̀pẹ tó jẹ́ pé ó máa ń sọ̀rọ̀ ẹni à tó jẹ́ pé ọpọlọ ẹ̀ tó jẹ́ pé kò mọ nǹkan kan. Wọ́n àjọmọ gbogbo wọn ni pátápátá, àjọmọ gbogbo wọn ni. Ọmọlúkà ó fún ní èsì ọ̀rọ̀, ó sọ ọ̀rọ̀ sí. Ìgbà tí mo rí kíní Ọmọlúkà yẹn, mo ní that is very good. Kó tó di pé ẹ̀yin náà tó wá ẹ tó wá jáde lénìí, tẹ́ ṣe live show tẹ́ ṣe fún. And àwọn tó dẹ̀ tó ń pera wọn tó máa ń sọ̀rọ̀ all the time, tó jẹ́ wípé tí nǹkan bá ṣẹlẹ̀ ní ìlú Ọ̀yọ́, tó jẹ́ pé wọ́n máa ń sọ̀rọ̀, tó jẹ́ pé kínní, ẹ wo gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ẹ wo, máa dárúkọ èèyàn kan lórí fọ́nrán yín Dọ̀tọ́lá, máa dárúkọ èèyàn kan tó jẹ́ pé òun náà sọ̀rọ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí nípa gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, eléyìí tó ń sọ pé iṣẹ́ akéwùgbà gbẹ̀rú.
Ẹ tẹ̀síwájú, bàbá mi.
Akéwùgbà ẹni.
Ẹ tẹ̀síwájú, àyè gbà yín sà.
Yẹ ṣe rí, right from time lèmi ti máa ń sọ, ó dà pé mo ti sọ lórí ìkànnì yín lọ́jọ́ kan rí, ṣé towards the end of last year ni tẹ̀ ń ṣe show kan gbà yẹn, mo ní Dọ̀tọ́lá, even kó tó di pé àwọn ọ̀rọ̀ tó wá sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ibi tèmi ti mọ wípé ọ̀gbẹ́ni yìí green snake under the green grass ni tèmi ti mọ̀ nígbà yẹn, òun ní gba àwọn ọ̀rọ̀ kan náà tó ń sọ nípa ọ̀rọ̀ Yorùbá Nation nígbà yẹn lèmi ti mọ irú èèyàn tó jẹ́ nígbà yẹn. Ẹ̀ ń ṣe show yẹn lọ́jọ́ yẹn, mo ní Dọ̀tọ́lá, mo ní màá sọ kíní kan fún yín, mo ní èyí èmi gẹ́gẹ́ bí èèyàn kan o, mo ní èmi ò rí akéwùgbẹ̀rú rí o, mi ì dẹ̀ mi ì rí rí, mo ní but mo ní èmi gẹ́gẹ́ bí mo ṣe rí pẹ̀lú àwọn ọ̀rọ̀ kan tó ti sọ nígbà Yorùbá Nation gbà yẹn, ìgbà tí Yorùbá Nation kan tó jẹ́ ó ìgbóná fẹlẹfẹlẹ, mo ní èmi rí pé green snake under the green grass ni. Mo dẹ̀ sọ kinní kan, mo ní a lot of them tó jẹ́ pé wọ́n sọ pé ọmọ káàárọ̀ oòjíire ni wọ́n, apart from wípé bóyá wọ́n ní àbùlà lára, because èmi inú wọn, wọ́n ní kinní Fúlàní lára, ẹ̀jẹ̀ Fúlàní wọ́n ní lára. Mo ní yàtọ̀ sí ìyẹn, mo ní tó nípa tó bá ti di ọ̀rọ̀ ẹlẹ́sìn, especially ẹ̀sìn àjèjì méjì tó ń gbé wá sórí ilẹ̀ káàárọ̀ oòjíire, mo ní most of àwọn tó jẹ́ pé ó jẹ́ ti Muslim yìí, mo ní there is one thing tí mo notice nípa wọn, mo ní nǹkan apart from àwọn tó jẹ́ ti northerner, mo ní àwọn kan wà nílẹ̀ káàárọ̀ oòjíire tó jẹ́ wípé wọ́n máa sọ̀rọ̀ ẹni pé ọmọ káàárọ̀ oòjíire ni wọ́n, wípé bóyá wọ́n wà lóyà sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Mo ní irọ́ ni wọ́n ń pa. Mo ní a lot of them, wọ́n máa ẹ̀sìn tí wọ́n ń ṣe, tí wọ́n rò pé wọ́n ń ṣe ẹ̀sìn àjòjì tó ń gbé wá sí ilẹ̀ wa, mo ní wọ́n máa ń wà lóyà sí ju ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ káàárọ̀ oòjíire lọ. Even the same thing lè tó sọ pé òun pa ìtàn náà, má dárúkọ ẹ̀, tó sọ pé òun ààrẹ, ṣé ààrẹ òpìtàn Ọ̀yọ́ ni tàbí kìíní, because kì í ṣe ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá ni máa pè iyì ilẹ̀ káàárọ̀ oòjíire, because èmi tiẹ̀ fẹ́ máa lo ilẹ̀ Yorùbá mọ́, no, káàárọ̀ oòjíire lè fẹ́ máa lò báyìí. Èmi náà ti study ẹ̀ náà, àsìkò kan náà tún wà tó tún sọ àwọn ọ̀rọ̀ kò gbé kùngbà ṣe wẹ̀ nígbà yẹn. Wọ́n máa ń wà lóyà sí ẹ̀sìn wọn yẹn ju ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ káàárọ̀ oòjíire. And most of them wọn náà, wọ́n ń ṣe torí nǹkan tó máa jẹ, torí nǹkan tó máa mu, torí nǹkan tó ń rí gbà níbi nídìí ẹ̀sìn yẹn tó ń wá látọ̀dọ̀ àwọn Lárúbáwá àti ilé tó ń wá láti ilẹ̀ ọ̀dọ̀ àwọn nọ́tàrà lọ. Jẹ́ pé ó ní nǹkan tó ń rí gbà bẹ́ẹ̀ ni.
Sọ́nà lọ́jọ́ ní orí ìkànnì nígbà mo ní èmi ò, mo ní òkú ní trust, mo ní kò sọ̀rọ̀, mo ní kò sọ̀rọ̀ dídùn kan, mo ní kò sọ̀rọ̀ kan tó lè sọ bẹ́ẹ̀ni pé bóyá ó wà lórí tó bá ń sọ bẹ́ẹ̀ pé òun wà lórí àfi ilẹ̀ káàrọ̀ kóòtù òjìrì. Mo ní irọ́ ni, mo ní kàn sọ lẹ́nu ni. Mo ní inú ẹ̀, mo ní nǹkan míì ló wà nínú inú ẹ̀. A lot of them, wọ́n pọ̀ ní Ọ̀yọ́ yẹn, wọ́n pọ̀ ní ibi tó ń pè ní Ọ̀yọ́ yẹn. Gbogbo eléyìí tó ń sọ yẹn kò àwọn kan náà jọ wà papọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, group bí group náà jọ wà. Tó bá jẹ́ ojú ọmọ ọkọ gidi ni, ó jẹ́ kó jáde síta kó dẹ̀ sọ̀rọ̀. Ẹ wo oyè dọ́tọ́ lọ́wọ́ máa bá ètò lọ. Nǹkan tí mo kàn ní kí n tó sọ nìyẹn. Ẹ kú ètò náà.
Ẹ ṣé bàbá mi, a máa rí yín bá o. Ẹ pẹ́ fún wa láṣẹ Èdùmàrè.
Àṣẹ.
Ẹ ṣeun gan, ẹ kú gbogbo ìgbà wa, àmọ́ olóore o. Thank you, sir.
Ẹ ṣé.
Ẹ ṣeun, ẹ sà. Ẹ̀yin aráalé, ẹ kẹlòmíì máa pè o. Àwọn èèyàn kan ti pè, so mo dẹ̀ ní láti sáré pe àwọn kan padà nínú wọn. Mo sọ fún wọn pé màá pè wọ́n padà, pé kán má bínú. So ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kí n sáré pè wọ́n. Mo kí yín o, ìyá wa Dr. Sabi, a rí yín lórí ètò, ẹ ṣé gan ni. Ìyáàfin Fúnkẹ́ Ìyálájé, mo kí ẹ̀yin náà. Ẹ̀yin aráalé, ẹ má bínú o, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ bíi tèmi tí mo rí ń bẹ̀ ni mo ní kí n sáré kí, ẹ má bínú. Aha. Ṣé kí n gbé yín sórí afẹ́fẹ́? Hello. Ṣé kí n gbé yín sórí afẹ́fẹ́? Ṣé Ah, ok.
Ẹ gbé mi sórí afẹ́fẹ́. Ẹ gbé mi sórí afẹ́fẹ́.
Ẹ ti wà ń bẹ̀.
Mo wá tì, mo wá dá sẹ́tò ni.
Ok, ẹ ti wà ń bẹ̀, ìyá wa, ẹ tẹ̀síwájú.
Ok. Mo kí gbogbo ilé o, mo kí gbogbo àwọn ọmọ kóòtù òjìrè, àwọn ọmọ aládé, ẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Òkè òkè la máa kúkú máa lọ, àní relẹ̀.
Àṣẹ.
Ó ń sọmọ olókùú bẹ́ẹ̀ ni òní sí pẹ̀lú òkú ẹ̀. Dr. Mike, ẹ kú iṣẹ́ náà.
Ẹ ṣé, ìyá mi.
Ẹ á máa ju yín ṣe lágbára Elédùà. Ẹ ní ṣìwí.
Àṣẹ.
Àwa náà dẹ̀ ní ṣìwí gbọ́ lágbára Elédùmarè.
Àṣẹ, àṣẹ.
Kí gbogbo ẹ̀yin olùdarapọ̀ mọ́ wa o, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin tẹ́ fẹ́ kílẹ̀ kóòtù òjíire kó bàjẹ́, ẹ̀yin tí ẹ fẹ́ jẹ́ kórúkọ tí yín wà nínú ìwé ìtàn aburú. Mo máa ń sọ nǹkan kan wípé ìgbà wo ló máa jẹ́, èmi ò máa kókó owó ní mi ò mọ̀. Gbogbo wa ìyá ń gbìyànjú ni, ẹ̀dá ń gbìyànjú ni. Elédùmarè òun lọ́ba tó rí lóde, òun ló mọ̀ bàtà máa débẹ̀ bọ̀. Àgbà ní aṣẹ́ ní ìwúre wípé wàhálà wa kò ní já sásán.
Àṣẹ.
Mo kí bàbá wa tó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tó ń sìn, mo lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu, wọ́n kú àgbà, wọ́n kú ìfẹ́ ọmọ ènìyàn ṣe. Lórí ọ̀rọ̀ Akéwùgbà Gold tó kọ́kọ́ bẹ̀rẹ̀, most ti mọ̀ wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí nígbà tó ń sọ̀rọ̀, àwọn náà, àwọn èèyàn ti mọ̀ wípé olójú méjì ni wọ́n nínú gbogbo nǹkan ni o. Ní tó bá yá, tó máa sọ̀rọ̀ àwọn oníṣẹ̀ṣe, wọ́n máa sọ̀rọ̀ Kírísítẹ̀nì, wọ́n máa sọ̀rọ̀ Muslim. Wọ́n ti wọ́n àwọn kan tó ń ṣe program tó máa ń sọ̀rọ̀ wọn, bí tó bá ti dárúkọ wọn báyìí, wọ́n máa ti ní ẹbí yẹn sílẹ̀ darí alábòsí yẹn ló àwọn yúùtù sí ibẹ̀ lọ máa ń sọ bẹ́ẹ̀ ní orí program yìí tó máa ní akéwà gbàgbé ẹ̀ oníkókòkòkò wọn nìyẹn, tó bá ti léyìn lẹ́yìn tó bá ti sọ nǹkan míì ní ọ̀la. Ìyẹn ìkan. Èyí tó wá dé gbàgbàgbà níbẹ̀ ni pé mi ò tiẹ̀ wọ bí ìmọ̀ bí tẹ́ tí ń gbé tòbò, mi ò mo kàn ó kàn gbé wá sí wọn ìjọ yìí bọ̀. Ìwọ̀nba nǹkan tó ti sọ ń bẹ̀, òun ló fún mi ní àìjíà nǹkan tí ó ń ṣẹlẹ̀. Nǹkan tí mo wá fi ní interest láti wá pè wọlé gangan ni pé mo ní interest láti ẹ̀ ti dá sí ọ̀rọ̀ yẹn báyìí. Ọlọ́run Elédùmarè kàn jẹ́ kí n ṣe kò ń jẹ́ ọjọ́ èmi yìí. Lórí ọ̀rọ̀ bàbá ọba tí wọ́n pa ní Ọ̀yọ́ yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ó jẹ́ nǹkan ọ̀bànújẹ́, ó tún máa wá jẹ́ nǹkan ọ̀tìjú láéláé tí justice ò bá dáhùn lórí máa tán tó kù yẹn, tí ò bá sí justice wípé ó gbé máa Aláàfin yẹn, ó fojú balẹ̀ ẹjọ́, Ọ̀hún gbé èèyàn kan dìde tó máa lọ represent ẹ̀ nílé ẹjọ́, tó bá kàn dákẹ́ bẹ́ẹ̀, tó dẹ̀ tí ó kàn lọ bẹ́ẹ̀. Èmi ò wá mọ̀ o, bóyá èyí gbọ́ o, bóyá ó gbégbèsè kan o, bóyá I'm not really, mi ò ní any information much nípa terrorism, nípa nǹkan táwọn èyí ṣe ń gbọ́ mi ṣá, Dr. Mike? Tí mo wà ló tí mo wà láì.
À ń gbọ́ yín. À ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ok, mi ò really mọ much nípa ẹ̀, but ó kàn jẹ́ nǹkan tó jẹ́ pé ó máa ń kọ mí lóminú ẹ̀, torí pé mi ò mọ much yẹn, mi ò dẹ̀ má láì kí n ṣe, kí n sọ̀rọ̀, kí n ṣe program, kí n má kí n kàn máa gbọ́ yìí sọ yìí. For example, tí bá fẹ́ gbé nǹkan ṣe nípa ọ̀rọ̀ báyẹn, mo lè gbé program tẹ́ ṣe, torí mo mọ̀ wípé nǹkan tẹ́ bá sọ, ẹ ti wádìí ẹ̀, ẹ ti mọ bó ṣe jẹ́. Mo mi ò gbọ́ mọ̀ jọ ọ̀rọ̀ pé ó kàn ń sọ̀rọ̀ pé báyìí báyìí, bákan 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 ni mo gbọ́. Mi ò bẹ́ anybody ṣe meeting nípa ẹ̀. Nǹkan téèyàn ń gbọ́ kákàkiri náà ni èèyàn ń gbọ́ bọ̀. Ó kàn máa ṣe ní láàánú ṣá wípé tí kinní yẹn tó bá kàn wá lè gbá wọlé bẹ́ẹ̀, ó máa dùn yàn, ó dẹ̀ máa jẹ́ ọ̀tìjú fún wípé èèyàn tẹ̀ jọmọ Yorùbá, bí ọ̀ọ́ bóyá èèyàn máa fẹ́ kó jọmọ ọmọ kóòtù òjìrì. Ìkan tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, tá a bá fẹ́ bá àgbà Oòduà nation, Yorùbá nation, whatever, kí ló máa ṣẹlẹ̀ ńgbà yẹn náà lọ́hùn? Wọ́n ní ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Táwọn ní tọ́mọ ìyá ẹ bá ṣẹ̀, tó bá lè fi jófin, tọmọ ọlọ́mọ ló fẹ́ fi jófin, that means àti ìbẹ̀rẹ̀ justice nìyẹn ńgbà yẹn. Téèyàn bá fi máa yẹn sí ipò ókè, kó tiẹ̀ wá jẹ́ wípé tó bá wá dé court, bóyá ó dẹjọ́ nù ni o, bóyá ó ṣe kinní kan kìnìkan kan, ẹjọ́ yẹn láti wọlé ẹjọ́ náà pẹ̀lú president tó wà ńlẹ̀. Ọ̀rọ̀ audio tẹ̀sán yìí ṣe, mi ò gbọ́, but according to audio tí ẹ sọ yìí ṣe, anybody ló kàn lè lọ jókòó síbì kan, tó kàn lè sọ nǹkan tó wù ú. Ó lè jẹ́ nínú àwọn akọ́dà ọba yẹn, ó lè jẹ́ nínú àwọn family ẹ̀, ó lè jẹ́ anybody ló lè sọ anything tó bá wọn, nǹkan tó bá wọn ẹlẹ́rìí ló lè sọ. But ibi tẹ́mi kàn dúró sí ni wípé máà tó kú yẹn, tó bá jẹ́ ẹ̀gbọ́n mi ńkọ́, bó bá jẹ́ bàbá mi ńkọ́, bó bá jẹ́ uncle mi ńkọ́, ṣé just like that ló kàn dé wá ṣẹlẹ̀? Ó bẹ́ẹ̀ kà kí everybody kúkú jókòó ti àwọn kiri tí ọmọ Yorùbá ò bá lè dìde, ọmọ kóòtù òjìrì tó ò bá lè dìde láti béèrè justice fún nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ó bẹ́ẹ̀ kà kẹ́kẹ́ tí gbogbo wa kún jókòó ti àwọn Tinubu ń gbà yẹn náà. Because nǹkan tá a fẹ́ pa fẹ́ kúrò, nǹkan tá a fẹ́ pa fẹ́ kúrò lọ́dọ̀ àwọn gbogbo àwọn amùjẹ̀mùjẹ̀ ní gbogbo eléyìí. Bọ̀tí eléyìí bá wá ṣẹlẹ̀, tí ò bá tiẹ̀ wá sí jọ, tó bá tiẹ̀ wá dàrú létà, a máa mọ̀ wípé ókè, àwọn Nàìjíríà bó ṣe máa ń ṣe nìyẹn ẹ̀, torí pé ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni. Tó wáyé pa ti bọ́ sí orílẹ̀-èdè wa, ọba má dàrú bẹ́ẹ̀ yẹn, àbá rí justice wá, àti ẹ̀sìn gbìdé àti ẹ̀sìn gbìyànjú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìrìn àjò ọ̀rọ̀ Yorùbá ni, Oòduà yìí náà ni. Èmi àti grandma wa kan nínú ìrìn àjò yìí náà lọ jẹ́ grandma fún wa. Àì sọ̀rọ̀ sọ̀rọ̀ lẹ́yìn kò more than one hour láti sọ̀rọ̀. Mo láàkàn máa ní sùúrù ni, Ọlọ́run ló mọ ìgbà àti àkókò. Bọ́n máa wà nínú àkọọ́lẹ̀ gẹ́gẹ́ bó ṣe tí wà nínú àkọọ́lẹ̀ táwa náà bá táwọn ẹlòmíràn máa sọ̀rọ̀ pé Yorùbá nation àwọn ti gbé gbèsè 20 years ago, kìíní kan years ago. Wọ́n níbẹ̀ náà làwa náà ta ṣe yìí náà ta dẹ̀ ní ṣe lọ. Àmọ́ ìgbà tó máa jẹ́, it's not do or die. Àmọ́ ìgbà tẹ́lẹ̀dùmarè máa sọ wípé kó máa bọ́ sí bọ́ eléyìí gangan gan, òun ní àpẹẹrẹ bàbá débi tá à ń lọ tó yẹ kí ọmọ kóòtù òjíire kó dìde, kódà kan kó ṣe rally gan, not because of Oòduà nation, not because of Yorùbá nation lẹ fẹ́ ṣe rally fún. Ẹ fẹ́ ṣe rally fún justice of bàbá ọba tó kù yìí, justice fún bàbá ọba tó kù yìí. Àwọn family ẹ̀ láti gba compensation, àwọn family ẹ̀ láti gba ọ́ láti gba compensation. Àwọn olówó ṣe nǹkan yẹn, káwọn máa lọ wò ni àwọn máa wò bẹ́ẹ̀. Wẹ́ ẹ má jẹ́ kí mi gba kòkò púpọ̀. Ọlọ́run á ṣe ìtọ́jà fún wa. Èmi ò mọ opinion oníkálukú, mi ò tí ì gbópinion púpọ̀. Ẹ mọ̀ tí wọ́n sọ fún mi pé mi ò follow kínní náà much. Bóyá ó dẹ̀ ti ń gbègbèsè yẹn tèmi ò mọ̀ ni, bóyá tí n bá drop nsìn Mr. Mike, bóyá reply, response ẹ̀yìn bá máa sọ fún mi nsìn, bóyá òun lèmi máa fi mọ̀ wípé Ìkan ló dàbí pé incorrect pẹ̀lú ẹ̀, torí ẹ̀mí máa kí gbogbo lé, gbogbo àwọn tó darapọ̀ mọ́ wa, máa kí wọn wípé a kú iṣẹ́, a kú ìfẹ́ ọmọ ènìyàn ṣe. Elédùmarè kò ní í dà wá lágbo, àdẹ̀ní bá wọn púpọ̀ wọ̀wọ̀, àní láàrin fẹsẹ̀ sí, àní láàrin fẹsẹ̀ kan lágbára lọ́wọ́ Elédùmarè.
Àṣẹ. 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 Àṣẹ.
Justice ló fún bàbá ọba. Ẹ ṣé gan ni, Dr.
Àṣẹ.
Mike. God bless you.
Ẹ ṣeun. Amen.
Elédùmarè á gbé yín ga, á gbé yín sókè. Ẹ ní dẹni ẹ̀yìn, ẹ̀yìn ó wájú lẹ́wà wá jẹ́ o.
Àṣẹ o. Àṣẹ ìyá mi. Àṣẹ àtẹ̀yìn náà.
Gbogbo ẹni tó bá robi rò, ibi máa jẹ́ tiwọn ni o. Ire ni ti yín o.
Àṣẹ. Àṣẹ.
Ire ni ti gbogbo wa o lágbára lọ́wọ́ Elédùmarè.
Àṣẹ àtẹ̀yìn náà. Àṣẹ.
Ire o, ẹ ṣé o, ẹ fún mi láyè.
Àṣẹ. Àṣẹ. Ẹ má bọ, ẹ má ì lọ ìyá mi o.
God bless you.
Ẹ má ì lọ, ẹ má ì lọ.
Okay, sir.
Ẹ màá kàn màá sáré sọ eléyìí kẹ́ tó lọ.
Okay, sir.
Ṣe rí lórí ọ̀rọ̀ ti bàbá yẹn, mo ṣètò lórí ẹ̀ títí dé àárín kan, mo wá dákẹ́ torí ohun tá a gbọ́.
Okay, sir.
Wọ́n ní àwọn àgbààgbà kan pé wọ́n ń rìnrìn kan lórí ẹ̀ lọ́wọ́. Then wọ́n ní àwọn tó súnmọ́ ọ̀rọ̀ yẹn gangan gangan tí gbogbo ẹ̀rí wà lọ́wọ́ wọn, wọ́n ní wọ́n ń gbé àwọn ìgbésẹ̀ kan. Wọ́n wá ní àwọn àgbààgbà kan sọ pé everybody tiẹ̀ fáwọn láàyè káwọn yanjú ọ̀rọ̀ yẹn, gẹ́gẹ́ bí ohun tèmi gbọ́ o. Òun ló jẹ́ káwa kan ní òkè ká má dàbí ọ̀yájú ọmọ, ká má dàbí ẹni pé a gbọ́rọ̀ sáwọn àgbààgbà lẹ́nu. Ókè, ẹja ní sùúrù, ẹja wo ohun tán fẹ́ mú jáde, ẹja gbọ́ ohun tán fẹ́ sọ. Ṣùgbọ́n àwọn èèyàn kan ní ìhà ibì kan, wọ́n láwọn ti fún àwọn bàbá yẹn ní ultimatum pé ẹ ní dìgbà báyìí láti dá wa lóhùn. Eléyìí sọ̀rọ̀ ẹ a fẹ́ lọ yanjú ẹ̀, kó wá di pé ẹ wà lọ gbafẹ́, àní gbọ́ nǹkan kan mọ́. Tó bá dìgbà yẹn tá a gbọ́ nǹkan kan, àwọn èèyàn yẹn ní àwọn láwọn ìgbésẹ̀ táwọn fẹ́ gbé, àwọn máa gbé, àwọn máa jáde. Lélẹ́yìí tèmi náà fọwọ́ sí, tí mo fara mọ́, tí mo dẹ̀ fi gbogbo ara mo fi support ẹ̀.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.